أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين الرحمة الربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run, mo fi ifá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kí ọmọ́sà ìgbà kíkí, kọmọ́sà ìgbà ìyìn náà tá a ṣe fánábì, kí Ọlọ́run bá kó bá mi dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí gbogbo wa ní gbogbo àyè tí a bá wà pé a kú weekend, a kú àṣekù ọjọ́ ńlá àná. Ọlọ́run bá yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. A tún kíra wípé a kú àmójúbà oṣù tuntun tí ń ṣe oṣù karùn-ún, ó tún lọ náà nù. Béèrè bí àwàdà, ó tún ti ń lọ náà nù. Ǹjẹ́ a nírònú pé bí ń ṣe ń lọ náà la ṣe ń súnmọ́ sàárè wa? Kí ni ń dùn wá? Kí ni ń dùn wá nú? Happy kìíní, happy kìíní tó yẹ kó máa jẹ́ pé kó máa nígbà níjẹ́ kí ẹ̀ díẹ̀ díẹ̀ nínú ọkàn wa. Pété a bá ní kò ní tán ní ìsìn ní ìsìn, tó bá tán kọ́, ìbò la bá dé, ìbò la rìn dé lórí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, lórí àìṣedéédé. Ṣíṣe ọwọ́ tèmi só dá mi lójú, ṣíṣe ọwọ́ tiẹ̀ só dá ẹ lójú. Sítan bá tẹ̀ ní káyọ́ parẹ́ ní ìsìn, sọ́kàn rẹ balẹ̀ lórí pé káyọ́ parẹ́, àbóhùn sì ń retí wípé ẹ jẹ́ kó dàbí ó ṣe dàǹgbà tí ọba ẹ̀dọ̀la máa ṣàtúnṣe. À òní ni o, ọ̀la lè pẹ́ o. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ní ìmọ̀ bó ṣe máa kọ́ wa, "Don't live till tomorrow what can be done today." Tí àwọn ọ̀mọ̀wé tí wọ́n fi kọ́ wa nìyẹn. Ẹ dákun, kí a tó lọ jìnnà púpọ̀ jù, màá rọ̀ wá, màá bẹ̀ wá, tí ẹni tí ó bá ń ṣẹ̀ṣẹ̀ rí fídíò mi ní àkọ́kọ́, ẹ dákun, ẹ bá wa gbìyànjú kẹ́ bá wa subscribe, kẹ́ dẹ̀ bá tẹ notification bell, tí ó fi jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run, bí a bá ti ń drop fídíò, ẹ ó máa rí, ẹ ó máa tètè máa gbọ́ ohun tí ń lọ. Tó bá jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, nǹkan tí ń lọ nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ àbí ní Nàìjíríà ni a fẹ́ fi tó wa létí wípé pẹ̀lú ògo Ọlọ́run, ìdá 8 nínú nǹkan 10 tí a bá fẹ́ ṣe, èyí tí ó jẹ́ ti tìlú Ògbómọ̀ṣọ́ ni. Torí pé kí ni, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ là wà, a ò sì gbọdọ̀ hùwà ọmọ àlè. Ilé là á wò kí a tó sọmọ lórúkọ. So charity, they says, begins at home. So ìtumọ̀ ni ẹ tá a fi fẹ́ kí nǹkan kan wà nínú ilé wa kí ó wó. Ẹ dákun, ẹ máa bá wa like program wa, ẹ máa bá wa make comment, ẹ sì máa bá wa share fídíò wa. Àwọn comment tẹ́ bá make yìí máa ta wá jí láti pé ká rí kí ni nǹkan tá a lè ṣe àbí bá dáadáa míì tá a bá rí tá a bá fẹ́ ṣe. Ẹlòmíì, lẹ́yìn ìgbà tó bá make comment tán, nígbà tí kò bá tètè rí èsì ìdáhùn lórí comment yẹn, yóò fẹ́ try láti pé kó get back sí wa wípé akílódé, ṣé ẹ wo comment tí mo ṣe ni? So ara rẹ̀ ló bí tí a fẹ́ ṣe ní àsìkò yìí láti pé kí a farabalẹ̀. Kò kì í ṣe pé bóyá a ti ṣe tó ti sọnù rárá. Tí ẹ bá rí àwọn ìwé ìjọsìn tí wọ́n bá ń change àwọn páálí ẹ̀yìn rẹ̀, tí wọ́n ń pè eléyìí ló dáa, páálí eléyìí dúró dáa, páálí eléyìí ò dúró dáa, tí wọ́n fi ń cover rẹ̀, ní tí wọ́n fi cover ìwé ìjọsìn ni wọ́n ń change. Bá ń ṣe ń jọ́sìn àti ń tọ́rọ̀ wọn bá wí, ó sì wà nínú ìwé, cover rẹ̀ ló ń change ní. Gẹ́gẹ́ bí àwọn nǹkan míì tẹ́ bá rí tí a máa ń ṣe níbí yìí, kò sí ní tó yàtọ̀ sí nǹkan tá à ń ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí kò ṣe pé a fẹ́ máa ṣe ìrántí fúnra wa ni. Nínú ìrántí tá à ń ṣe fúnra wa yìí, nínú nǹkan tó jẹ́ pé ọ̀kan nínú àṣeyọrí tí ó wà fún wa tá a fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, òun ni wípé nígbà tí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ tó bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ bó ti ṣe bẹ̀rẹ̀, Irú àwa yìí, a wà nínú ẹni tí pápánileke ló wà fún wa tá a bá fẹ́ sọ̀rọ̀ àbí tá a bá fẹ́ ṣe. Tó bá pé tẹ́lẹ̀ ni, irú àwọn fídíò wa ò lè tí tó méjì tẹ́ ti gbọ́ pé wọ́n ní wọ́n ti gbé lọ sí ókọ̀ rẹ̀ tí jẹ́, wọ́n ti gbé lọ sí Ìbàdàn. Ọ̀rọ̀ wa ti ẹ̀jọ́ jagbára tògbómọ̀ṣọ́ lọ, Ìbàdàn wọn ò gbé wa lọ, tàbí kán wá gbé wa lẹ́kọ̀ọ́, kán gbé wa lọ sí Ìbàdàn. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run báyìí pé nígbà tó yẹ pé àwọn nǹkan tá à ń sọ, orí òdodo la wà, ó di pé àwa náà wá ránṣẹ́ sí àwọn tó bá fẹ́ wá gbé wa òun pé ẹ wá gbé wa. Tó bá jọ pé tá a bá sọ tó bá lòdì sí òfin ni, òfin ìjọba sì lálẹ́ kọlù ní ìjọba fi lè sọ pé ẹ lọ rí arrest ẹ̀. Àmọ́ òfin àárín mi pẹ̀lú rẹ̀ tó máa bá jọ kọlu ra wa, ìwé lọ́ọ̀kọ́ sí lọ́ọ̀yà mi tó bá ń ẹ lára, ìwé ló kọ sí lọ́ọ̀yà mi. Tó bá wá kọ̀wé sí lọ́ọ̀yà mi, oríṣiríṣi ní ṣẹlẹ̀ ní Ìlọrin tá à ń rí bí irú ìgbọ́n mo fi ti lé ẹ mọ́ forí ẹ foríjì mi ò, mo fi ti lé àwọn jàbàtà, mo fi ń ṣe àkàwé. Ẹnìkan ń bú ẹnìkan pé ọba bàbá rẹ̀ yóò ṣe kínní. Ìgbà tó náà sì dìde, ó sì bẹ̀rẹ̀ sí mọ́ fún bàbá àwọn ọmọ jàbàtà. Àwọn ọmọ tó tún jáwọn tó jábúrò sí èyí tó dáná, wọ́n jáde, ẹ ó sì lè mọ bú bàbá wọn, àwọn ò pè lẹ́jọ́. Ó tún jáde, òun náà tó fìbínú sọ̀rọ̀ lórí fídíò ká tẹ́ ẹ bá pè òun lẹ́jọ́, kórí báyìí, kórí báyìí, kórí báyìí fún yín. Nígbà tí mi ò bá yín dá nǹkan pọ̀, ẹni tó bú bàbá ṣe tèmi, lèmi náà bú bàbá tiẹ̀, bóòlù ẹ̀ sì lè mọ bú bàbá tèmi tí máa dákẹ́ tí máa mọ wò níran. Eléyìí náà bẹnu nǹkan tó kọ́ wa lọ́gbọ́n mọ́, yàtọ̀ sí táwọn ọlọ́pàá mi nǹkan tó kọ́ wa lórí ìrìn àjò yìí. Ọkùnrin tó bá fẹ́ fìyà jẹra rẹ, ọ̀rọ̀ tí ó yẹ kan tó rẹ̀ kan máa gbé ọ sí inú wọn ń gbé ẹ, but ṣèwádìí lórí nǹkan tó bá mọ̀. Àwa náà ṣèwádìí. Mo ṣe nínú àwọn fídíò tó kọjá, mo gbé jáde pé condition tẹ́ fi lè gbé lọ́ba níkànnì yìí, that is, tẹ́ bá ti sue mi, sue ò sì ṣe é gbà báyìí. Tẹ́ bá sue lásán, ìkàndá ara yín láàmú, tó pé notification wà ń bẹ pé ti kọ lẹ́tà sí mi, ọ̀rọ̀ tó ń sọ yóò tẹ́ wa lọ́rùn o, bó ṣe ń wí yìí, ó bà mí lórúkọ jẹ́, àbí n tó sọ yìí kò rí bẹ́ẹ̀. Mo fún ọ dìgbà báyìí láti pé kó yí padà, yọ fídíò yẹn kó online. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, máa pè ọ́ lẹ́jọ́. Mo bá ní mi ò yọ kù, tàbí mo bá ní mi ò tọrọ àforíjì tó wáyé pé èmi náà bá ṣe wrongly, ẹ̀hẹ́n, ìgbà náà ni lọ́ọ̀yà yẹn ẹsẹ̀ wá gbẹ́jọ́ lọ sí kóòtù. Àwọn àmọ́ retí ọjọ́ tó ń pè ká wá. Tó bá jẹ́ pé tó bá tọ̀nà kí n sọ fídíò kalẹ̀, kóòtù ni wọ́n sọ fún mi pé kí n sọ kalẹ̀. Ìjọ tó bá yẹ kí n wá sí kóòtù, tí mi ò bá wá sí kóòtù, ibẹ̀ ni lọ́ọ̀yà yóò gbé ti dìde lóòtù àpípa lágbájá yìí criminal ní, àti sọ fún mi pé kò ní fẹ́ wá, yóò sá lọ. Ìgbà náà lẹ́lẹ̀ tó gba court order ni mo tó ṣẹ̀ṣẹ̀ wá di pé wọ́n wá arrest him for criminal act, torí pé mo go against òfin ilẹ̀ Nàìjíríà. Àmọ́ kò rí bẹ́ẹ̀, kẹ wá dìde bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ah, ilẹ̀ ti mọ́, lágbájá ibo lẹ́wà, àdúgbò báyìí lẹ́tì lọ rí báyìí lọ rí mú un. Ó ti kọjá bẹ́ẹ̀. Àfọlọ́pàá tó bá fẹ́ ká sọwọ́ bọ́ lọ́rùn òun ló kù, àti ẹ̀yin tẹ́ ẹni kan wá gbé mi, tẹ́ ẹ bá fẹ́ kọ́ lóun tú àṣírí yín, kí n tú àṣírí yín pátápátá, kí n fẹ̀dí yín síta ní àwọn nǹkan míì tí ayé ọmọ táwọn rọra ń bá yín fi ìbò fọlá bá a ṣe jọ wà. Ẹ̀yin lè sọ pé ayé ò rí yín, àmọ́ ẹ̀yin náà ti mọ̀ pé díẹ̀díẹ̀ nínú tí mò ń ti ń sọ ọ́ bọ̀, ẹ̀ rí, ẹ̀yin náà ti mọ̀ wípé tọ́rọ̀ yìí bá lu jáde, tó bá jẹ́ pé lọ́wọ́ ìjọba lọ́wà, ẹ̀yin lẹ́ẹ̀pẹ́jọ́, ṣùgbọ́n ẹ̀yin náà ní padà wálé tó bá rí bẹ́ẹ̀, torí ìwọ̀nba bí mo ṣe mọ náà ni owó orí ti tèmi ní sísan ṣe mọ́. Ẹ̀yin tẹ́ ẹ sì tóbi, tó bá yẹ pé ẹ bá rówó orí yín san bó ṣe yẹ, ẹ bá san tax lórí àwọn businesses yín tẹ́ ń ṣe, a ó lè mọ̀ mọ̀ nígbà náà. Bẹ́ẹ̀ bá sì san, ẹ tètè lọ rèé san, torí tẹ́ bá fẹ́ bá lọ́ba ní kàṣẹjọ́, ẹ tètè lọ san taxes ní gbogbo ibi tí investment yín bá wà, torí ẹ lọ́ọ̀yà tèmi ó bí yín débi pé tó bá jẹ́ pé ọmọ Nàìjíríà rere ní tẹ́sí ń fowó ṣe nǹkan dáadáa, ṣé èyí tó jẹ́ tọ́ tìjọba ṣe ń fún wọn? Tẹ́ bá ti lè clear rẹ̀, ọdún wo lẹ bẹ̀rẹ̀ sí mọ kọ́rọ̀ jọ, bó o lẹ ṣe kó jọ, ta lẹ̀ ń bá deal, ta lẹ̀ ń bá ṣe, gbogbo ẹ̀ ní ọmọ wáyé. So ẹ mọ̀ jẹ́ òkúlẹ̀ jẹ́ kó jẹ́ pé fúnra ara yín lẹ́fọ̀ọ́ ara yín fàdùngbẹ̀ fúnra yín, torí nǹkan táwa ti mọ̀ tipẹ́tipẹ́, àwọn nǹkan míì tí ìdílé míì fẹ́ sọ tí wọn ò lè sọ, tí wọ́n ń sọ fún wa pé wàhálà àwa náà ti fẹ́ sọ̀rọ̀ nípa kínní nígbà tá ààrẹ ní sọ̀rọ̀ ni. Ìgbà náà lálẹ́ mọ́ sọ pé kódà ọ̀rọ̀ báyìí ní kóòtù dáìtì mọ́ gbọ́ pé ah, ṣé pé ọ̀rọ̀ yìí náà ń bẹ lẹ́nu ọkùnrin àbọ̀mọ kínní lẹ́sẹ̀sẹ̀ tó máa rí àwọn tẹ́ ẹ̀yẹ kẹrí kó wọ́n jáde, tó ń sẹ̀ mọ́ jáde pé ẹni tí mo rí fà sí náà nìyí. But èmi ń ṣe ń gbòǹkẹ́lẹ́ fúnra wa, kájọ ṣe bíbọ̀ àṣírí fúnra ara wa láti pé nǹkan aburú tá a bá mọ̀ pà ń bá ń ṣe, ká kásẹ̀ kúrò torí ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́, torí pé ìní nǹkan tó jẹrú èmi yìí àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ jẹ wá lógún lórí nǹkan tá à ń bá ń ṣe.
Kí ló sì fẹ́ máa fa ìjà láàrin wa? Gbogbo tó wà nílẹ̀ yìí kì í ṣe nǹkan tó lè máa fa ìjà láàrin wa. Gẹ́gẹ́ bí àkọlé fídíò yìí bó ti ṣe rí pé tí ilé bá ṣe wó, ṣe foundation ilé wó ni? Ẹ̀ẹ́dẹ́ bulẹ̀ ẹ̀ẹ́dẹ́ ibi tán ti bí Yunusa. Tí ilé bá wó, foundation ilé ọ̀sá sì lè wó. In ló jẹ́ kí n fẹ́ kẹ́ ẹ rí fídíò yìí.
Ṣé báwọn náà ti mọ nǹkan táwọn dálẹ̀ sọ bẹ́ẹ̀? Wọ́n ní ọtọ́ka yàrá ìyá rẹ̀ ń bẹ̀.
Àbí èmi sàn béèrè tọ́ka yàrá ìyá rẹ̀ ń bí báyìí. Kò sáwọ́ tán. Ó rèé.
Kì í ṣẹjọ́ rẹ, àwọn oúnjẹ kújẹ tó ń bá.
Níbi pálọ̀ wà, níbi pálọ̀ wà, wọ́n náwó sí ibi ìyàwó, àwọn náwó sí ibi wọ́n kàga sí, ibi wọ́n kàga sí inú ilé yìí, àwọn náwó sí ẹ̀rọ sílẹ̀ kó ti wó yìí.
Olórí ibu.
Àga ń ṣe mítìnì wọn kò sí, àwọn náwó sí.
Wọ́n ní ẹ tọ́ka yàrá ìyá yín o.
Yàrá bí tí wọ́n bí ìyá rẹ̀ sí, yàrá bí wọ́n fẹ́ yà rẹ̀ sí, wọ́n sálẹ̀ tọ́ka bẹ̀. Bí lè bá wọ́, ṣé foundation wo ni? Yàrá bí tí wọ́n fẹ́ yà mí sí rẹ̀ o, ọ́ tọ́ka bẹ̀.
Àwọn olè.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ fọ́ ní fọ́fọ́ra, bí ẹ̀ fọ́ ní fọ́fọ́ra, kọ́ mọ̀ mọ̀ bí wọ́n fẹ́ yà rẹ̀ sí. Bí wọ́n mọ̀ bí wọ́n fẹ́ yà rẹ̀ sí. Sọmọdé nù.
Ẹ̀dẹ̀ ẹlẹ́dẹ̀ tó bẹ̀ dẹ̀dẹ̀ yín bí lè ṣe rí wá sọ.
Yàrá bí wọ́n fẹ́ yà mí sí rẹ̀.
Ojúlé mélòó ní ẹnu ọ̀nà mélòó ní?
Àwọn olórí ibu wa ń sọ̀tàn ìtàn tí ò gbẹnu wọn, àwọn wèrè gbogbo.
Ọ̀nà mélòó ọ̀nà ilé ìwà?
Àwọn wèrè gbogbo. Wọ́n tún rí ìpele àwọn ẹlẹ́ni ẹlẹ́ni wó wọ́n nílé bàbá àwọn nu, àwọn olè, àwọn olè.
Ọ̀nà ilé ọ̀nà ibi tó wà, ọ̀nà méjì nílé máa ní káwá sọ ẹ wá sọ.
Bí wọ́n fẹ́ yà mí sí ni o, yàrá rẹ̀ rẹ̀ o.
Àwọn olo torí 2,000 tí wọ́n gbélé yín lọ, ẹ̀ lè sòótọ́ ọ̀rọ̀, ẹ sì ń pera yín lágbà, àgbà tí ò ní dalẹ̀. Ẹ lọ ronú wò, bẹ́ẹ̀ bá ronú, ẹ lọ ronú, kẹ́ ẹ ronú, kẹ́ ẹ sùn, kẹ́ ẹ ronú yín wò. Ìmọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ fáwọn ọmọ yín lọ́la.
Mo rò pé ti rí fídíò yìí. Níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà lèèyàn tí máa fi kọ́gbọ́n. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti ta àwọn ẹlòmíì jí. Fídíò yìí online ni mo ti rí, but mo fẹ́ believe nínú wípé ẹ jẹ́ ká sọ pé bóyá ó ti ta sílùú àwọn ìlú yẹn náà létí, àbáwọn àdúgbò náà létí pé ẹ wo irú tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ kó má ṣẹlẹ̀ sí wa yìí o. Ọmọ yìí àgbàtọ́ ni o, àbó ṣe kínní ni ó ṣe kínní o. Bí sì ṣe ń dápá tẹ̀lé yìí ní ìsìn, tó bá dọjọ́ iwájú ní ìsìn, gbogbo oko wa náà lòun náà sọ pé òun fẹ́ pín pẹ̀lú wa o. Bí ìyá rẹ̀ ló kú ni, bí bàbá ẹnìkan rẹ̀ lọ́sàkú tó pa àwọn èèyàn jọ. Ẹ̀yẹn ẹ wo bí àṣírí ti ṣe ń tú ní ìsìn tán sọ pé tó bá jẹ́ pé lè bá tiẹ̀ ti wó, ṣé foundation ti wó ni, níbo ni ẹ̀ẹ́dẹ̀ ẹ̀yà rẹ̀ níbẹ̀? Kó tọ́ka sí fún wọn, kó sì tọ́ka ibi àbáwọlé àti àbájáde inú ilé yẹn, ẹ pé kó tú fáwọn. Ìní nǹkan tẹ́ ẹ gbọ́ táwọn náà sọ yẹn lábẹ́ irú ọ̀rọ̀ náà ni nǹkan táwa náà ti sọ fún Yunusa tó fẹ́ dàbí kí n ta tó bá tiẹ̀ jẹ́ pé títì ló bá jẹ ibi tí sáré ìyá rẹ̀ wà, tó pé sáré ìyá òun wà ní ìsàlẹ̀ Àfọ̀n. Unfortunately, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ẹsẹ̀ ti ìsàlẹ̀ Àfọ̀n, Ayílára ló ní, but Ayílára Òkè Àgbẹ̀dẹ ni. Níbẹ̀ yẹn gan náà ó ti wrong. Ayílára Òkè Àgbẹ̀dẹ ni wọ́n ń jọba ní, wọ́n ń jọba Ìkòyí níbẹ̀. Adé ni wọ́n ń jẹ́. Ìmáàmù ààfin Adékúnlé ní ń jẹ́. Àfa Àsánì tó jẹ́ spokesman Ayílára, Adéṣekínní kan lòun náà ń jẹ́. Gbogbo àwọn kéékèèké tó jáwọn àbúrò wọn náà tá a mọ̀ lẹ́nu jọ́ mẹ́ta, Adé, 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 Adé ni wọ́n ń jẹ́. Bó o wá ní ti Yunusa sì wá ya Olú nínú ìran wọn, tó sì ní ọmọ aládé làwọn, ó tún fẹ́ máa fi Ìkòyí máa fi júwe. Ẹ dákun torí Ọlọ́run, ní gbogbo àgbáyé pátápátá, ìyìn ríbi tán pé sọ pé Ìkòyí ti ń jẹ́ Olúkòyí o, Oníkòyí ni o. Wọ́n ń bẹ ní Ìkòyí tí kò wá ń bì, wọ́n sì tún bẹ nínú Ìkòyí tó tún wà lárépo, Oníkòyí ni o. Ìkòyí àwọn tó ń dalẹ̀ rú náà ní tòótọ́, Oníkòyí ni o. Bí tiẹ̀ ṣe wá di Olú, òun ni òye wa yìí. Ó sì lọ́mọ aládé làwọn. Wọ́n ń jẹ ìmáàmù Ìrẹsà nínú ilé yẹn, wọ́n ń jẹ gíwá àdínì tìlú Ògbómọ̀ṣọ́ nínú ilé Ayílára nínú àwọn ìran yẹn. Gbogbo eléyìí ni Ọlọ́run bá tó ṣe fún wọn. Ọlá Ọlọ́run ni. Bílùú ṣe mọ nígbà náà ni irú ìrìn àjò tí ìdílé wọn rìn sílùú ló bí gbogbo nǹkan tá à ń wí.
Tó fi di pé lágbájá gbà, tàmọ̀dò gbà, sojú mi ń bí, torí gbogbo táwọn wí ni mọ́sá sojú ọba náà ni, látàrí ipa tán kó lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí lórí nǹkan míì. Bó pàtàkì jùlọ, àwọn ìrò pé bàbá yẹn, bàbá tó wá s'Ògbómọ̀ṣọ́, Usman, ìrò pé wọ́n sọ pé ó gbà pé oníṣòwò ni. Wọ́n èso oníṣòwò, wọ́n èsì ṣàgbẹ̀. Ìntàmọ̀ náà ni pé àáfàá ni wọ́n. So látàrí ibi àáfàá náà, ẹ̀ sì rí pé gbogbo nǹkan tá a ní wọ́n jẹ yìí náà, lábẹ́ ẹ̀sìn náà ni. Gíwá àdínì abẹ́ ẹ̀sìn ni, ìmáàmù rẹ̀ṣà abẹ́ ẹ̀sìn ni, Oníkòyí tí wọ́n tún jẹ níbẹ̀ lábẹ́ ẹ̀sìn ni. Tọ́lọ́ba náà ni, ọba náà ni wọ́n ń bá ṣiṣẹ́, wọ́n ń bá wọ́n ṣe ń bá ààfin Ọ̀yọ́ ṣe, nọ́mbà tó Ògbómọ̀ṣọ́ ṣe. Wọ́n ní opportunity láti pé kánjẹ́ pàwọn náà ń dádé níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó fẹ́ dàrú ti dàrú, wọ́n ti lùdí àpò pọ̀ tí gbogbo ẹ ti dàrú mọ́ra wọn. Kọ́lọ̀ ọba kọ́ bá wa tó síbi tó gbé ti dá. Lára rẹ̀ náà ni ìmáàmù odidi ìlú nígbà wọn fi wọ́n jẹ́ ọ̀hún gan náà. There is an authority láti Ọ̀yọ́ wà ní láti pé kí wọ́n jẹ́. Ogun náà wáyé nígbà náà. Tógun náà wáyé, tẹni tán fi jẹ́ ńgbà náà tí ò tọ́jọ́, tí ò pẹ́ púpọ̀ jù, tọ́lọ́run bá tó fi pè sọ́dọ̀. So ọ wá lọ rán inú for numbers of years, kò tún kàn wọ́n mọ́, tó fi wá débi ilé ìtọ́ wá dé nísìn, tí wọ́n fi ń gbẹ́ nìkan dìde, tí wọ́n fi ń claim pọ̀ mọ́ ilé náà pé tí ilé bá tiẹ̀ ti wó, ṣe foundation yẹn lú ni, ṣé ẹ̀ẹ́dẹ̀bi tán gbé ti bí Yunusa ṣé kò hàn ni. So gbogbo eléyìí làwọn awùjọ pé àwọn tán wọ́n ń kún wọn lọ́wọ́ láti máa ṣe kínní wá rí olúwa rẹ̀ gẹ́gẹ́ bí aláṣejù. Mi ò bá ti ya aláṣejù lábẹ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ̀gbin tán fi lọ̀ mí, ìyà tán fi jẹ mí, ọwọ́ tán tó ń gbé láti pé wọ́n tún ṣẹ̀ṣẹ̀ tó ń rán àwọn kan pé kán lọ mọ́ bú mi, mọ́ yẹ̀yẹ́ mi, wọn ò sì mọ́wọ́ rẹ̀ dúró. Bọ́n ṣe ń ṣe ti AI, bẹ́ẹ̀ wọ́n ń ṣe ti write up. Èmi ni mi ò dára mi láàmú lórí wọn, torí pé gbogbo ẹni tọ́lọ̀ ọ̀bá tí ì sọ pé kí wọ́n ṣe ìbàjẹ́ rẹ̀ kò lè ní lọ síwájú. Ìtàn ṣe yẹn, ó tún fi ń mú mi túbọ̀ máa lọ rèé ṣe ìwádìí nípa wọn ni. Ẹnìkan kọ nǹkan kan sí mi tó múnú bí mi wípé èmi ń bú odidi professor. Kí lèmi kà? Mo lé mi ò ka nǹkan kan, àmọ́ wọn bá tí mi ò ka náà, màá wá fẹ́ kan lọ rèé wádìí professor. Ẹ̀yin èèyàn, nínú àwọn ìwé tèmi náà ń ṣe lọ́wọ́, àbí àwọn nǹkan tí mo ti kọ́kọ́ ṣe síwájú, tí mo fún àwọn nǹkan tí mo ní kán jẹ́ kájọ kà jáde, ká fi mọ nǹkan tá a fẹ́ ṣe, tá a bá ti fi ròyìn fún gbogbo ayé, tọrọ wọ̀ bá ti débi tó gbé ti dé yìí, tèmi ò mọ̀ páwọn olóṣèlú ni mo kó jọ nígbà náà. Wọ́n kàn send ẹ̀ sí gbogbo wọn ni, kò séèyàn kan tó lóun kà tí wọ́n fi sọ pé kíní mọ̀mọ́ dà, eléyìí mọ̀mọ́ ṣe, ọgbọ́n wo la fẹ́ dá tá a fi lè fẹ́ lójú, tá yóò fi bá wa mọ ibi tí ọ̀rọ̀ ìlú ń lọ. Ìgbà tó ṣe pé àwọn kan ń bẹ tó yẹ pé wọ́n ń fi orúkọ sọ pé kí Yunusa lọ ni, ṣùgbọ́n wọ́n fẹ́ràn kábíyèsí, kò jẹ́ kí ìwé yìí kó lè fly. Nínú rẹ̀ ni màá ti ka díẹ̀ nínú tí mo ṣe nínú ìwé yìí. Mò ń kó jọ ní yàtọ̀ sí títẹ léyìí tí mo ra kó jọ nígbà náà nìyẹn. 25 pages ẹnu 24 pages of foolscap ni. Ẹni tó bá mọ̀ pé láàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run ló ń fi ń wádìí tí ń lọ l'Ógbómọ̀ṣọ́, tó sì fẹ́ dúró tì í láti dúró láti wádìí, kódà kó jẹ́ pọ̀ ọ̀tá àlù wa ni, tó o bá kan tí mò ń wí, wàá rí i pé kò sífẹ̀ẹ́ ẹnu níbẹ̀. Mo kọ́ pẹ̀lú àwọn ẹ̀rí ni àti ìrìn àjò tí kò ti yẹ kí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ kó débi kó dé, tó pé tẹ́ ẹ bá kà á, ẹ ó padà mọ̀ wípé àwọn kan náà ń fi ọwọ́ agbára ni wọ́n ń lò lé wa lórí nílùú Ògbómọ̀ṣọ́, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn olófin àtàwọn tó ń rule wa lọ́wọ́ nílùú Ọ̀yọ́ State as a whole, yàtọ̀ sáwọn olówó tó ń fi agbára wọn ṣe tó ń ṣe. Wọ́n ṣe tán fẹ́ ṣe yìí, wọ́n mú ọmọ yìí lọ sọ́dọ̀ deputy governor, wọ́n mú ọmọ yìí lọ́dọ̀ ọ̀dọ̀ àwọn ministers, wọ́n mú àwọn yìí lọ sọ́dọ̀ House of Rep member, wọ́n mú ọ lọ sọ́dọ̀ senator, wọ́n mú ọ lọ sí presidency, wọ́n mú gbogbo ẹ̀ torí pórí òdodo la wà, kò jẹ́ kí wọ́n rí jẹ kún, kò jẹ́ kán rọ́jà jẹ. Tó pé lórí òdodo la wà, kò jẹ́ kán rọ́jà jẹ. Àwọn ò lọ sọ́dọ̀ ẹnì kankan nínú gbogbo wọn. Tẹ mọ́ Mudiru Markaz, wọ́n ti pòyì sọ́dọ̀ gbogbo orú wọn. Àmọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀? Torí pé kò sí òdodo nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ayé kọ̀kọ̀ gbọ́ tí wọ́n, wọn ò sì tẹ̀lé. Kí ni nǹkan tá à ń wí? Òun ni wípé ẹ jẹ́ ká gbé ẹsẹ̀ kúrò lórí irọ́, ká di òdodo mú. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ náà ni, tí mo sọ pé a ti bọ́ sí May, ó ń lọ náà nìyẹn. Ṣé ẹ rò wípé bóyá ó ń súnjọ́ ni àbó sún súnmọ́ wa? Ẹ rò pé ó súnjọ́ síwájú ni àbó sún sáré wa?
Mọ́ra, kò sún sàárè wa síwájú o, ó ń sún sàárè ẹnìkọ̀ọ̀kan wọn mọ́ra wọn ni. Ẹ jẹ́ ká wá jọ bira léèrè, ṣé wọ́n wàá fi ẹ̀sìn ni wọ́n fi jọ́ọ̀jì wa, àbí iṣẹ́ wa, àbọ́kàn wa, àbí tá a bá ṣe fọ́mọlàkejì wa? Tí Bíbélì bá fi lè sọ wípé o ò lè jẹ́ olódo, tó Bíbélì bá pé fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, kò sọ pé fẹ́ràn Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ẹgbẹ́ rẹ, kò sọ pé fẹ́ràn pásítọ̀ gẹ́gẹ́ bí ìwọ náà ṣe jẹ́ pásítọ̀. Fẹ́ràn ọmọlàkejì rẹ, kò define rẹ̀ wípé báyà is he a Muslim, Christian, wọn kàn ní pé fẹ́ràn ọmọlàkejì rẹ. The same Bible òun náà ló clarify rẹ̀ fún wa pé we are all made in God's image. We are all made, pé gbogbo wa o, àwòrán Ọlọ́run Ọba ni wá. Tó wá pé gbogbo wa ni, wọn ò sọ pé àwọn Kìrìsìtẹ́nì làwòrán Ọlọ́run Ọba, àwọn Mùsùlùmí àwòrán èṣù ni wọ́n, àwọn oníṣẹ̀ṣe àwòrán èṣù ni wọ́n. Rárá rárá o, ó ní gbogbo wa lọ́lọ́run dá nínú àwòrán rẹ̀. Nínú ìgbàgbọ́ yẹn náà ń bẹ lójú ọ̀nà ti Mùsùlùmí, ní èyí táwọn Mùsùlùmí léyìí táwọn náà ń sọ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí èmi nígbàgbọ́ lé lórí wípé òjíṣẹ́ Ọlọ́run Ọba ni, òun náà ti kì wá ń lọ̀ tó lè sọ pé o ò lè jẹ́ onígbàgbọ́ lópin ìgbà tó o bá ti fẹ́ fọ́mọlàkejì rẹ ní tó o bá fẹ́ fúnra ara rẹ, pé ó máa jẹ́ onígbàgbọ́ nígbà tí o bá fẹ́ fọ́mọlàkejì rẹ ní tó o fẹ́ fúnra ara rẹ. Ń tún bẹ nínú àsọsílẹ̀ Ànẹ́bì níbi tó gbé tán gbé ti ń sọ pé ọ̀kan nínú àwọn sàábé, that is àwọn olùtẹ̀lé nígbà náà, wọ́n wá ń bi Ànẹ́bì léèrè nígbà náà pé, wọ́n Ànẹ́bì, bó o láṣẹ lè máa alábàágbé wa tá a lè táyé tí àwọn òyìnbó máa ń pè ní neighbors? Ó ní tí ó fi jẹ́ pé torí pé ó kìlọ̀ fún wa láti pé kí a má ṣe jẹ́ kí àwọn alábàágbé wa ká ṣẹ̀ wọ́n tàbí ká fi ọ̀rọ̀ ẹnu ká fi sọ aburú nípa wọn àbí nǹkan kan. Ó kìlọ̀ fún wa nípa àjọṣepọ̀. Ìgbà wọn bi Ànábì léèrè, Ànábì sọ fún wọn pé alábàágbé tí ọ̀rọ̀ rẹ, iṣẹ́ rẹ, àbọ̀wọ́ rẹ tí ò gbọ́dọ̀ ṣe nǹkan tí ó ṣàkóbá fún ìní ìtẹ̀lẹ̀, that is about bí irú ìtẹ̀lẹ̀ ká gbé bí 50 feet away from you or more, ká pé ọ̀pá ẹsẹ̀ 50 lọ́tún lósì, níwájú lẹ́yìn, nǹkan kan ò gbọ́dọ̀ kọlù wọn látara rẹ. Alábàágbé rẹ ní nǹkan kan aburú nínú ọ̀rọ̀, nínú ìṣesí kò gbọ́dọ̀ kàn wọ́n. Ìkan náà nìyí. Kí ni nǹkan tá à ń try láti sọ ní àárín yìí? Lópin ìgbà tó bá ti gbé ẹsẹ̀ kan síwájú, a jẹ́ pé 50 tó wà níwájú rẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n. 50 tó tún ti wà lẹ́yìn náà kò gbọ́dọ̀ ṣe wọ́n. So a jẹ́ pé kò síbi tó fi sí táburú gbọ́dọ̀ ṣẹlẹ̀ látọwọ́ rẹ sí gbogbo wọn. Ẹ̀kọ́ kí ni fi ń kọ́ wa? Ń fi ń kọ́ wa wípé Ànábì náà sọ fún wa pé ó lè jẹ́ onígbàgbọ́ òdodo not until tó bá fẹ́ fún ọmọlàkejì rẹ ní tó bá fẹ́ fún ara rẹ. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dákun, ẹ foríjì mi, mo lè mọ́ ní ìmọ̀ díẹ̀, mo lè mọ́ ní ìmọ̀ pàápàá nípa titi yín. Ìwọ̀nba tí mo mọ̀ nípa Christianity ni mo sọ yẹn, ìwọ̀nba tí mo sì mọ̀ nípa ti Mùsùlùmí òun náà ni mo sọ yìí. Ẹ dákun, níbo lẹ wá gbé ti gbọ́ tí ẹ bá ṣe pé propaganda tá à ń jọ ń bá kálẹ̀ káàkiri tó ń fi wá sọ fún yín pé Ànábì ó gbé àsíá dání, ó gbé Kùránì dání pẹ̀lú ọwọ́ àlàáfíà, ó gbé idà dání pẹ̀lú ọwọ́ ọ̀tún? Ẹ dákun, ṣeṣe Ọlọ́run náà la sọ pé ló débẹ̀? Ṣé àgbọ́yé ẹ̀sìn àbí àìgbọ́tó ẹ̀sìn ló mú wa tá à ń fi sọ báyẹn? Lẹ́nu ọjọ́ mẹ́ta là ń bá wọn kinní kan pàdé online tó jẹ́ pé lóyìnbó ni tí ò ṣe é gbé síbí, torí pé yóò fẹ́ ní ìdí àlàyé tó pọ̀, torí àwọn nǹkan tó pọ̀ lórí rẹ̀, níbi tí àwọn olórí àwọn Israelis ti gbé ti ń sọ pé a ti rán wọn níṣẹ́, a ti ní ẹ lọ rí brainwash wọn, ẹ̀sìn wọn ní kẹ́ ẹ fi brainwash wọn, ẹ̀sìn wọn náà ní kẹ́ ẹ lò láti fi pín wọn, torí nǹkan tá a bá fẹ́ gbà pẹ̀lú wọn. Nígbà wọn fi mọ wípé káwọn tó lè ní ìṣẹ́gun lórí gbogbo àgbáyé pátápátá, ó dìgbà tí àwọn bá ṣe kíni, tí àwọn bá ní ìṣẹ́gun lórí, tí Saddam bá kọ́ àwọn lọ́wọ́, tó fi di pé àwọn bá fi ní ìṣẹ́gun lórí àwọn nǹkan tí àwọn ń jà lé lórí. Ìṣẹ́gun yìí wà. Saddam pẹ̀lú Iran jọjà nígbà tó dé stage kan kọ́. Nígbà wọ́n ṣẹ́gun tán, kí ni wọ́n padà ṣe fún Saddam? Wọ́n padà pa ni. Ṣé nígbà tí wọ́n kún wọn lọ́wọ́ láti pé kán pa Saddam, Sí àwọn Iraq nísìn sí wọ́n rí bí gbádùn ara wọn mọ́? Nígbà wọ́n ṣerú rẹ̀ fún àwọn Libya tí Gaddafi lọ, sí wọ́n rí bí gbádùn ara wọn mọ́? Nígbà tán bá fẹ́ là wá láàrin ni wọ́n kí ọ̀rọ̀ ẹ̀sìn bọ́, ni wọ́n kí ọ̀rọ̀ èdè bọ́. Irú tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn àáfà ìgbàlódé nìyẹn tẹ́ ń fi ń gbọ́ pé tẹ́ ń fi ń rí àwọn àáfà ìgbàlódé tó jẹ́ pé láàrin mùsùlùmí sí mùsùlùmí ni wọ́n ti ń wọn iná tà lórí igbá tí wọ́n ń ta fáwọn mùsùlùmí ẹgbẹ́ wọn pé ìwọ yìí o, ọwọ́ náà eléyìí o, ò ní sùn re. Bí ṣe ń wáyé nìyẹn látọ̀dọ̀ mùsùlùmí láti pé kọ́mọdé. Bẹ́ẹ̀ náà lọ́dẹ̀ wà ní Christendom, ó ń bẹ láàrin àwọn Kristẹni náà. A ò wọlé tọbẹ̀ yẹn, but àmọ́ àwọn tó yẹ pé wọ́n tó jọ ń kọlura wọn lójú ọ̀nà ti Christianity náà bẹ́ẹ̀. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí àgbọ́yé kó wà láàrin ara wa. Ní nǹkan tí mo ń try ara nǹkan tí mú mi fi kí Ọ̀kan lọ́mọ àti arákùnrin yìí tí ń jẹ́ Àbọ̀lọ́rẹ́, tí mo sì fi ń kí bàbá wa Akéwùgbà Góòlù nìyẹn, pé gbogbo wọn yìí eré pé ẹ jẹ́ kájọ ṣọ̀kan, kájọ kọ́kọ́ jọ mọ́ra wa ní ìjẹ́nìyàn láàrin ara wa. Tá a bá ti mọ́ra wa ní ìjẹ́nìyàn láàrin ara wa àti rẹ́ra wa jẹ, ọ̀nà rẹ̀ ó jìn. Ẹ jẹ́ ká lọ rèé mọ̀ pé ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ gbogbo wa yìí nígbà táwa fi wà ń kékeré, àwọn ọmọ tẹlòmíì o, torí ó dàbí ẹni pé àwọn tí wọn ò lẹ́kọ̀ọ́ náà náà ń lọ rèé gbàgbàkúgbà nínú ẹ̀sìn wá sáyé, wá sílùú láti fẹ́ máa fi darí gbogbo wa. Ẹ̀kọ́ tán fi kọ́ gbogbo wa láti ìbẹ̀rẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni pé tí àwọn ọmọ méjì tán bá jà, tí wọ́n bá wálé, tán bá jọ ń sunkún, tán bá ní kán rojọ́, wọ́n bì kíní léèrè wípé ìwọ ló sunkún fa tẹ́lẹ̀ fi gbẹ́ ẹ létí, ṣé n tó ṣe yìí dáa? Yóò pé kò dáa. Ìwọ náà kí ló dé tó fi gba létí? Èyàn ṣe bẹ́ẹ̀, èyàn máa fẹjọ́ sùn ni. Tó bá dijọ́ mi, èyàn máa fẹjọ́ sùn. Àwọn ẹ̀kọ́ yẹn kìí ṣe pé nínú ìwé kọ́ la ti kọ́, nínú àdámọ́ ìjẹ́nìyàn ló ti wà lára wa, tó yẹ pé àwọn òfin kan ń bẹ tá a ti fi dera wa lókùn, tó yẹ pé òfin yẹn tó yẹ pé ó dè wá lókùn ju ìntàfẹ́ lọ́ọ́ kà nínú ìwé ẹ̀sìn lọ. Nínú rẹ̀ ìníran tí ọmọ ẹni tí wọ́n ń ṣe nígbà tó wọ́n bá jáde nílé, tó bá fẹ́ mọ́ lọ síbẹ̀, lílọ ló ń lọ yìí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, torí pé kí ni ó ti mọ ibi tó gbé ti dé, tó gbé ti jáde. À ń rọ̀ wá ni, ẹ jẹ́ ká máa rántí ọmọ ẹni táwa ń ṣe. Tá ò bá rántí ọmọ ẹni táwa ń ṣe, iná ní máa fi bí tí ọmọ ọlọ́mọ tí ó fi wo bàbá ń bàbá tí ó wí pé bàbá yìí olórí burúkú ni ọ́. Ẹ wá bí léèrè, ṣé bàbá tiẹ̀ náà wúlò lójú rẹ̀ ló fi ń pe bàbá ẹnìkan ní àgbàyà, ní fi ń pè lólórí burúkú? Tí ó bá sì wí, bàbá náà ní ọmọ wí wọn pé bàbá yìí olórí burúkú ni ọ́. Ṣé bó ṣe wọ́n ń wí pé bàbá tí ń pè lólórí burúkú ń ṣé kò ti bú bàbá títí ẹ̀ nínú ilé? Ìní nǹkan tá à ń fi sọ pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé bí wọ́n ti ṣe tọ́ nìyẹn. Bàbá sì bímọ, wọ́n tí ó bá jọ ṣòkòtò yóò jọ kíjìpá. Yorùbá èdè ni tó nípọn tó fẹ̀ lójú. Ṣòkòtò tí wọ́n ń wí ní nǹkan abẹ́ ọkùnrin tí ń kì í bọ kíjìpá, tí ń ṣe abẹ́ títóbìnrin. Tí ó bá bá àtọ̀ jáde lára ọmọ, a jẹ́ pé yóò mọ̀ bá pàdé nínú ọmú tó bá mu nígbà yàyà rẹ̀. Kọ́lọ̀ mọ́ ṣe wá nínú àwọn ọmọ tí wọ́n mú mú kú mu. Ọlọ́run ọba ò jẹ́ ká rí òbí dáadáa kó bí wa. Kò kí ń ṣe àdúrà mọ́ fọmọ tó ti délé ayé. Ó kù sọ́wọ́ ara rẹ̀ láti pé kọ́lọ̀ ọba kó jẹ́ kóun ò lè rí dáadáa ṣe, tóun ò fi ní borúkọ ara òun jẹ́ àti orúkọ àwọn ìdílé tó ti wá. Irú àwọn tó jẹ́ bí irú àwọn tó ń kóru Yunusa kálẹ̀ káàkiri, àfi kí àwọn ọmọ gbìyànjú láti máa ṣe nǹkan tó wọ́n fi tún orúkọ ara wọn ṣe. Tó tí kì í bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti bàjẹ́ nínú wọn sí pé Allahumma ami, Allahumma ami. Ẹni títí ẹ bá ti jóná, kọ́lọ̀ mọ́jì kó kóná mọ́ títí wa. Àdúrà ńlá ni, orin la pè tá à ń fi ń jó níbi òde, ṣùgbọ́n àdúrà gidi ni. Nígbà tí ti Yunusa jóná, tá a ṣàlàyé fáwọn èèyàn pé ẹni tó bá ti fara rin Yunusa, pẹ̀lú ògo Ọlọ́run yóò mọ kó ìkókíkó lára rẹ̀. Àwọn èèyàn kọ̀, wọ́n ní wọn ò gbọ́. Irọ́ náà lẹ́ẹ̀mọ́ bá jáde látara rẹ̀. Kò sẹ́ni tó bá fẹ́ jáde fórí ọ̀rọ̀ Yunusa níbí tó lè lọ sí kóòtù torí Ọlọ́run tẹ̀lé bá òdodo lẹ́nu rẹ̀. Tódodo bá wà lẹ́nu rẹ̀, kódà kò ní yọjú sí kóòtù. Ẹ wo ẹni tí wọ́n ń pè ní professor. Èmi náà professor náà ni mo pè é. Gbogbo wa náà professor, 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 tó fi dé kóòtù náà professor ni.
Nígbà tí èmi yìí jáde sí àwọn ìwádìí lórí rẹ̀ lọ́tún lósì, torí ọmọ orúkọ àgbàlagbà àfáà títí wa ni, bó tilẹ̀ jẹ́ pé kó jẹ́ pé láti ara wọn náà ló ti jáde, but bàbá tí wọ́n wúlò fẹ́sìn, ó sì wúlò fún wa, tá ò lè wá nǹkan tó lè bà wọ́n lórúkọ jẹ́. Àti irú ìlú tó ti jáde, pé kórúkọ Ìlọrin kó má bàjẹ́, kò yẹ ká máa bárò ọmọ Ìlọrin níbi irú ìjókòó báyẹn, torí àwọn Yorùbá àwọn náà wọ́n fi kọrin wípé Ìlọrin ni ìlú tó jìnnà síná tó sì súnmọ́ àlìjánnà, wípé Ìlọrin ni. Ṣé èèyàn wá lè máa pa irọ́ kọ́ wá súnmọ́ àlìjánnà? Ṣé ò rí pé ọmọ tó súnmọ́ náà tó sì jìnnà sí àlìjánnà ilẹ̀ ni tí wọ́n máa fi irọ́ tí wọ́n máa fi ṣe oge kálẹ̀ káàkiri? Irú rẹ̀ ní ti Saddam. Nígbà tá a lọ rèé ṣèwádìí, a padà lọ rèé rí i pé Saddam tá à ń sọ̀rọ̀ báyìí, doctor ni, doctor ni, kò tí ì di kíni, kò tí ì di professor, but prof, prof, prof náà fi ń gbé kálẹ̀ káàkiri, tí gbogbo àwọn náà tá a sì ń pè ní prof. Òun náà sì sọ pé òun jẹ́ prof lójú ọ̀nà ti tẹ̀sí lólóhun ti jẹ́ prof. Ṣé ẹ̀sìn kọ́ wa ní irọ́ pípa? Sòtá bá wá ń sọ pé à ń fi Ìlọrin kọrin wípé ìlú tó jìnnà síná tó sì súnmọ́ àlìjánnà, ṣé ní kò ti contradict orin tí à ń kọ nípa ọmọ Ìlọrin tó jáde tí ń lọ rèé ṣègbè lórí ọ̀rọ̀ irọ́ ní nǹkan tí ó mọ̀lé lórí, tó ṣe tán tó tara rẹ̀ lábẹ́ ẹ̀sìn? Ẹ jẹ́ ká ṣọ́ra wa, tó pé lójoojúmọ́ là ń súnmọ́ sáré. Mo wí fún wa pé màá máa ṣèrántí fún wa lórí ìrìn àjò. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Ẹ béèrè wò tẹ́ ò bá mọ̀. Omi nínú wa tó bá mọ̀ kó bá dáhùn lójú gẹ́gẹ́ bí mo ṣe wí. Nọ́mbà tẹ́ ẹ rí tó wà lókè yìí, ló wà lókè yìí ní nọ́mbà tẹ́ ẹ rí yẹn, nọ́mbà tèmi direct ni, but tó bá pè mí ní ordinarily tí mi ò bá bẹ́ẹ̀ pàdé rí, mò ń record ẹ̀ o, mo ti sọ lẹ̀. Tó bá pè mí tí n bá mọ̀ ẹ́ rí, mò ń record ẹ̀. Tèmi rẹ bá jọ sọ̀rọ̀, tó ń bá rí nǹkan tí mo fẹ́ kọ́ níbẹ̀, màá tún gbọ́ láti pick nǹkan bẹ láti fi sọ̀rọ̀. Tèmi rẹ bá jọ sọ̀rọ̀, tó bá yẹ kó bá bú mi, àbọ̀ bá yẹ̀yẹ́ mi, àbọ̀ bá ṣe nǹkan ni, tó bá jọ mọ́ ń táyé ọ̀gbọ́, màá fi play rẹ̀ fáyé. Tó bá jọ mọ́ ń táyé ọ̀gbọ́, nítorí màá gbàgbé ẹ̀, kò dà mí láàmú. So kọ́mọ́dé pé ó gbọ́rọ̀ mi jáde kò yún, mo ti sọ àsọ́ọ́lẹ̀ fún ẹ. Tó bá sì lọ rò pé ó ṣe ní WhatsApp call ni, mò ń record ẹ̀ ìyẹn gan náà, kódà kó lè bá a mọ̀. Jẹ́ kí n sọ fún ẹ bí mo ṣe ń ṣe, mo ti ní MP3 nílẹ̀. Tó bá pè mí, tó bá sọ pé mo busy, kọ́ mọ̀ pé mi ò sí níbi tí màá ti record ẹ ni. Tó bá ti débi tí màá ti record ẹ, tó bá ti pé WhatsApp ló fi pè mí, màá mọ̀ record ẹ ni, màá mọ̀ gbọ́. Tó bá jẹ́ni tí mo ti ń gbọ́ tiẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, kò dà mí láàmú. Kódà bó ṣe pé street ni wàá pè mí, màá gbọ́. Ah, bàbá, báwo ni? Ah, ẹ̀ tún ní nǹkan àtòjọ sọ̀rọ̀, àtòjọ mi tó lórí ọ̀rọ̀ ìlú, mo bá lọ nìyẹn. But for the first, as a first time caller, tí n bá sí ibi tí mo gbé ti fẹ́ record ẹ̀, máa sọ fún ẹ pé rárá o, mi ò sí ibi tí mo ti lè gbọ́kọ̀ rẹ, jẹ́ kí n débi tí màá gbé ti gbọ́. Wọ́n bá débi tí mo gbé ti fẹ́ gbọ́, màá record ẹ̀, torí pé kí ni, èmi gan náà gbọ́dọ̀ ní ẹ̀rí lórí tí wọ́n bá fẹ́ sọ nípa rẹ, wípé ọ̀rọ̀ tí ó jẹ́ kí n dákọ̀ lágbájá ní kódà ọ̀rọ̀ tó bá mi sọ nìyí tí màá lè play rẹ̀ fáyé. Tèmi nìyẹn, mo ti sọ àsọ́ọ́lẹ̀. So àtijọ́ kọ́ra wa lọ́gbọ́n lórí ìrìn àjò tí òfin ní sunu pé bẹ́ẹ̀ nìkan ó lérò wípé bóyá mágà ni mí. No, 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 no. I search for n tí mi ò bá mọ̀, máa ṣèbéèrè lé lórí, torí pé kí n má bàa sọnù. Ibẹ̀ náà ló jẹ́ kí n lọ rèé ṣèwádìí. Báwo ni mo ṣe wá mọ̀ wípé professor tá à ń pè ní professor, tẹ́ rò pé àṣé professor ni, àṣé doctor ni? Báwo ló ṣe wá jẹ́? Evidence yẹn ń bẹ recorded, ó wà nílẹ̀. Tó bá kọjá ààyè rẹ̀ làó play rẹ̀ fún gbogbo ayé tẹ́ fi gbọ́ ìròyìn rẹ̀ ní báwo ló ṣe jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kẹ́ ẹ bá wa súnmọ́ bí wípé kí ló dé, kí ló mú ọba wa Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kẹta, kí ló mú tó fi ń dá sọ̀rọ̀ mùsùlùmí? Ṣé Kìrìsìtẹ́nì máa yan lèmọ́mù ni? Ìmọ̀ wo ni Kìrìsìtẹ́nì ní tí ó fi wá bá wa yan lèmọ́mù? In tí gbogbo yín wí kálẹ̀ káàkiri nìyẹn. In tó mú mi fẹ́ gbé ọ̀rọ̀ yìí jáde, díẹ̀ nínú rẹ̀ nu nínú àwọn òwe tí mo ti ṣe síwájú, tí mo fáwọn kan kí wọ́n wò, tí wọ́n sì wọ́nà gbogbo ọ̀nà tí ó fi ṣe kálá dájú pé kọ́mọ́ jáde, kò dẹ̀ jáde. Àmọ́ ní ìsìn mo ti ń tẹ̀lé rẹ̀ jọ, torí pé gbogbo nǹkan tí mò ń ṣe òun, mi ò ṣe dànù lásán. Pẹ̀lú ògo Ọlọ́run, mo fẹ́ ṣe lódìdí ìwé tá launch ẹ̀. Ìwọ tó ṣe comment tó dáa lórí YouTube, wàá bára rẹ nínú rẹ̀.
Ìwọ tó béèbú wàá bára rẹ̀. À ń jọ ń kọ̀tàn ní láàrin ara wa. Ẹni tó sọ dáadáa nípa ìdàgbàsókè ìlú yóò bá, ẹni tó sọ aburú nípa rẹ̀ yóò bá. Èyí tá a bá yẹ tó bá wúlò, á extract ẹ pé even there was a certain video, title video yẹn jẹ́ nǹkan báyìí, ẹ lọ rí check ẹ, lágbájá ọ̀rọ̀ tó sọ ni, tó sọ ni, tó sọ ni, ẹ wò sí ìran dáadáa ni wọn àbí ìran aburú ni tiwọn. Ẹ̀wọ̀n jẹ́ kájọ lọ́jìnà nípa rẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, kálukú pẹ̀lú plans rẹ̀, pẹ̀lú nǹkan tí ń ṣe. So nínú ìwé yẹn, òyìnbó ni mo fi ṣe, ṣùgbọ́n èmi tí mo ṣe náà, ọmọ Yorùbá ni mí. A sì rí i pé òyìnbó náà là ń gbọ́ kiri ńgbà náà ló jẹ́ ká ṣe. Mo rántí pé bàbá tó bí mi níjọ́ kan, wọ́n accuse mi nígbà ìwé àkọ́kọ́ tí màá kọ́kọ́ kọ nígbà kínní mo kọ́ nínú ilé, àwọn ń kà síra létí pẹ̀lú àwọn tọ́lọ̀ nìkan wà lórí ìjókòó. Ọlọ́run á ní kí bàbá mi ó wà lórí ìjókòó ńbẹ̀. Bàbá mi ní sọ̀rọ̀ ọdún náà lẹ́ ń fún òyìnbó kọ báyìí. Mo níbẹ̀ ní ẹ̀yin ọmọ Yorùbá sì wọ́n á fi òyìnbó kan tẹ̀ ń kọ yìí nìsín, ara tí mo dùn àwọn pẹ̀lú yín nu, ẹ wá mú àṣà yẹn lọ́ọ̀rẹ́ sọnù. Tó bá wáyé wàá sọ pé nìkan bá yẹn ṣe bàtàbàtà. Bàbá, ibi tá a bára wa ni èyí tá yìí nìsín, a ó padà ló bẹ́ẹ̀ ni. Tí mi ò mọ̀ wípé àwọn tí a jọ jókòó ń gbàná tá a jọ ń ṣe kínní ẹ̀, àṣé àwọn ẹlẹ́tànjẹ ni, àṣé kìí ṣe pé bóyá àwọn tó yẹ pé wọ́n ní ìdí ìlọsíwájú fún ìlú Ògbómọ̀ṣọ́ ni. Ọlọ́run wa ti wá ṣe, ojú wa ti wá ṣí báyìí, àti wá padà wá ríra wa pé ta ní í ṣe torí Ọlọ́run, ta ní í ṣe torí ẹ̀sìn, ta ní í ṣe torí nǹkan tó fẹ́ bá ń bẹ̀, ta ní í ṣe torí òṣèlú. Mo rántí pé Alhaji Monsuru Ìjìdé ó bá mi sọ̀rọ̀ kan níjọ́ láàrin ìgbà tá à ń fi ń parí ìjà, wípé ńgbà tó fi pè mí lẹ́jọ́ 1 billion, tá a fi wà nínú ilé rẹ̀, tá a fi jókòó, èmi, òun, Tóṣké, lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà títí ẹ̀ àti orúkọ rẹ̀ ti jẹ́ ọ̀rẹ́ mi Ayélérò, àwa mẹ́fà. Alhaji Monsuru ní kí everybody ó pa fóònù rẹ̀, àwọn ò ní fẹ́ kájọ record ara wa torí kọ́rọ̀ ara kó lè bá yéra wa. Fantastic. Àṣebẹ̀ níjọ́ náà. Mo wá rántí pé Alhaji Monsuru sọ fún mi níjọ́ náà pé lọ́ba níkà, mo fẹ́ kìlọ̀ kíní kan fún ẹ sórí gbogbo àwọn tó kójọ tó rò pé báyà ń jọ ń ṣe nǹkan yẹn, alábòsí lọ́pọ̀ nu wọn o, torí àwọn tó ń sì ń gba nǹkan lọ́dọ̀ mi ní sì tún wádìí mò ń ṣe ń bẹ́ sọ̀rọ̀ yìí, tí mò ń sì ń ṣe nǹkan fún wọn bí bá ń ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀ nínú wọn ò torí Ọlọ́run jókòó tiẹ̀, kálukú ló ní reason tó fi jókòó. Àwọn tó jókòó torí òṣèlú, àwọn lọ́pọ̀ nínú wọn. Ẹlẹ́dàá Alhaji Monsuru kọ́ mọ bí mi léèrè tí n bá sọ tí ń jòdòdó nípa Alhaji Monsuru nípa eléyìí, pé kí n wà very careful. Mi ò gbọ́. Ọjọ́ kejì tí mo tẹ́mi pẹ̀lú Alhaji Monsuru jọ sọ̀rọ̀, àwọn tí wọ́n pè lẹ́ni ire tí wọ́n mọ fọ̀rọ̀ ọlọ̀ wọn, ẹnì kọ̀ọ̀kan wọ́n sì ń fi nǹkan bíi wákàtí 3, 4 sì ń fi ń bá mi sọ̀rọ̀, táwọn jọ sọ̀rọ̀ lórí fóònù, tí wọ́n ń fi ẹ̀hónú wọn hàn pé kí ló mú mi lọ rèé gbà pé a fẹ́ settle pẹ̀lú Alhaji Monsuru. Èmi ni wọ́n pè lẹ́jọ́ o, èmi ni mo mọ tí mò ń feel pẹ̀lú pé wọ́n pè mí lẹ́jọ́. Kò sí kankan nínú wọn tí ń sìn mí lọ sí kóòtù. Wọ́n tún wá ń bínú sí mi pé kí ló dé tí mo fi gbà pé ká lọ rí settle out of court. Èmi ni wọ́n pè lẹ́jọ́ 1 billion tí ò sẹ́nì kankan tó bá mi sọ pé owó lọ́ọ̀yà nìyí, kò sí. Kódà omi nínú wọn gbàgbà tá a pé láti Ògbómọ̀ṣọ́, wọn ní afẹ́ wá afẹ́ perfect bá ṣe ṣe ọ̀rọ̀, bá ṣe settle kìíní ẹ̀, wọ́n láwọn ò lè lọ sí Ìbàdàn. Àmọ́ ní ìsìn, àwọn yìí náà ń ṣáájú láti máa tẹ̀lé wọn lọ sí Ìbàdàn nígbà wọn ti mọ̀ pé wọ́n ò rò oúnjẹ jẹ, wọ́n ò tún fún wọn lówó bọ̀ níbẹ̀. Àwọn náà síwájú. Wàláì, wọ́n láwọn lè nínú mi fẹ́ jáde, mi fẹ́ kó tòsí, mi fẹ́ kó kíní, mi ò lè lọ sí Ìbàdàn. Tó wáyé pé wọ́n bá wá ṣe nílé mi, ó sì ń dá, àmọ́ ká máa lọ sí Ìbàdàn, àlè lọ. Mo fi Ọlọ́run ọba tí mo sì mo fi búra fún yín tó délẹ̀ tí wọ́n dáadáa mi bọ̀, torí pé mo sì wà lórí tí mò ń ṣe, lórí òdodo ni mo wà. Mi ò gbé ẹsẹ̀ mi kúrò ńbẹ̀. Mi ò pe òde ọjà títà wípé mò ń fi ń pawó. Ẹbí ọ̀kan lọ́mọ èèlò ló ń pa lórí YouTube? Ẹbí àbọ̀ lọ́rẹ́ èèlò ní pa lórí YouTube? Àbí kẹ́ ẹbí Akéwùgbà Gold, kẹ́ ẹ lórí ìkókó owó ni wọ́n ń gbà lórí rẹ̀. Ìyá Kẹsẹ́ẹ̀tì, ẹbí léèrè pé èèlò ló ń pa lórí rẹ̀. Àbẹ́ lórí pé gbogbo àwọn tẹ̀ ń rí lórí YouTube yẹn, pé owó tí wọ́n jẹ, tí wọ́n mu ni wọ́n rí lórí YouTube ni. Kò sẹ́ni tí ó ṣe nǹkan sórí YouTube tí kìí ṣe pówó ara rẹ̀ níná kó tó jáde. Tó bá jáde tán, tó lérè inú, ṣé ò lérè inú, ó kù sọ́wọ́ Ọlọ́run. Ẹni tó bá rí gbà lóṣù kan yóò rí gbà, ẹni tí ò bá sì rí gbà lóṣù kan yóò gbà lẹ́yìn oṣù 2. Àmọ́ ńgbà tó bá ti ná 5,000 àbí 6,000 àbí 7,000 fódìdí oṣù kan, ẹ ṣírò rẹ̀. Tó bá dẹ̀yìn oṣù 2 tó fẹ́ gbà, tó bá gba $100, èèlò ní $100 fẹ́yìn tẹ́ wà nílùú òyìnbó ẹ? Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tẹ́yẹ tán jáde tán sọ ọ̀rọ̀ yìí, ìtẹ́ ń rà lọ́jà làwọn náà ń rà, wọn ò dínkù fún wọn wípé torí pé wọ́n ń sọ̀rọ̀ ìlú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ká lọ rí ní understanding wípé ká nífẹ̀ẹ́ láti pé ká ṣe nǹkan, kò jẹ́ dandan kó yẹ pé ó gbọ́dọ̀ já sówó, pé torí owó ló fi ń ṣe ní gbogbo ìgbà bó ti ṣe ń ṣe.
Èyí tá à ń bẹ Ọlọ́run Ọba ni pé àlàáfíà ara tá a fi mọ̀ ṣe, Ọlọ́run Ọba kó mọ̀ gbà. Àwọn tọ́lọ́run bá ní kán bá wa mọ̀, Ọlọ́run bá wa mọ̀ fáwọn náà. Àwọn tọ́lọ́run bá ní kán tì wá lẹ́yìn lórí rẹ̀, Ọlọ́run Ọba yóò bá wa ti àwọn náà lẹ́yìn. What we are saying is, bírú nǹkan tá a tún fẹ́ mọ gbé jáde, tá a ti gbé jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé àwọn kan ò reason pẹ̀lú rẹ̀ tán fẹsẹ̀ tá dànù lópin ìgbà tá a bá ti fẹ́ kírú nǹkan báyìí kó sọnù. Ẹ dákun, a ó ní ìdí support ara wa lórí kíní kí kíní kọ́mọ́bà mọ́wọ́ dúró, kí àṣírí wọn kó túbọ̀ tú jù báyìí lọ, láti pé kí àlàáfíà kó lè bá bá wa nílùú. Àlàáfíà tá à ń wá fún ìlú yìí kò ní sọ̀kalẹ̀ sọ́dọ̀ mùsùlùmí nìkan, kò sì ní sọ̀kalẹ̀ sọ́dọ̀ Kìrìsìtẹ́nì nìkan, kò ní sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe nìkan. Àlàáfíà gbogbo wa ni. Tá a bá wò pé kọ́ kàn wá, tó bá ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, yọ kàn wọ́n lọ́yọ̀ọ́. Ntọ́ kàn wọ́n lọ́yọ̀ọ́, yọ kàn wọ́n nìbàdàn. Ntọ́ kàn wọ́n lÓgbómọ̀ṣọ́, yọ kàn wọ́n lÓṣogbo. Ntọ́ kàn wọ́n lÓgbómọ̀ṣọ́, yọ kàn wọ́n nílọrin. Yóò sì spread inú nǹkan aburú. Ọlọ́run bá kò ní jẹ́ kó spread lọ́dọ̀ tiwa. Ara tó ṣẹlẹ̀ nílẹ̀ Ògbómọ̀ṣọ́ náà nírú ń tẹ́rí lára fídíò tẹ́ torí yìí. Ara tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ náà nírú nǹkan míì tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílọrin nísìn, tí kò sẹ́ni tó lè kánjú láti pé àwọn fẹ́ yan ìmáàmù àbí nǹkan míì tán bá fẹ́ ṣe nílùú, torí pé tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ó ti jẹ́ nǹkan àríkọ́gbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Nǹkan míì tó tún ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ tó jẹ́ nǹkan àríkọ́gbọ́n míì fún wa láti mọ̀ wípé àsógbómọ̀ṣọ́ ò ṣíṣe, àṣẹ Ghandi àṣekọ̀ lọ́wọ́ kọmẹsẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn alájẹmúra, àwọn tó fẹ́ bàlújẹ́ ló jẹ́ kí ọ̀rọ̀ ìlú yẹn kó rí ní bí ó ti ṣe rí. Tí a bá ní kí a ṣàlàyé fún wa ní gẹ́gẹ́ bí ó ti ṣe ń bọ̀, ẹ ó rí wípé at the end of the day, nínú ìwé yìí, a ó rí pé ọ̀pọ̀lọpọ̀ ń tó wà níbẹ̀, ọwọ́ ìjọba wà nínú rẹ̀. Nínú tí ń ṣẹlẹ̀ láwọn tó ń ṣiṣẹ́ ìjọba lọ́wọ́, ọwọ́ wọn wà níbẹ̀. Ẹ kò ṣe pé bóyá a fi ìfẹ́ náà a fi ṣe ń tá a ṣe, torí pé n tó fi mú tó ẹjọ́ irú àwa yìí, wọ́n pè wá kalẹ̀ iná sọ pé tẹ́ ẹ bá fẹ́ jàjà yìí, ẹjà níjà wípé òfin lẹ́ẹ̀fì yọ Yunusa, ẹ ò ní fagbára yọ. Yọ wàá mọ ìyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu. Kí ló dé tí ilé ayélujára òfin lè lọ síbẹ̀ kan lọ rí lu tí wọ́n lù? Kí ló dé táwọn aráàlú òfin bí tí wọ́n bá nífẹ̀ẹ́ rẹ̀ ní ó yẹ kán lè lù, ó yẹ kán ti ṣe kí ní ó yẹ kó lè dé wàhálà alẹ́? Ẹni tí ò jẹ́ kó dá wàhálà alẹ́ ni pé èmi àti Anímọ̀ṣàun àti tọwọ́ bọ̀wé lórúkọ gbogbo àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ wípé a ò ní fi agbára yọ Yunusa kúrò, òfin la fi yọ kúrò. So tá a fẹ́ kí gbogbo ọlọ́rí mọ̀ níbí òun ni wípé báwo ló ṣe jẹ́ tí a fi wá ń sọ pé Ghandi ó láṣẹ lórí ìmáàmù àbí kò láṣẹ lórí ìmáàmù ní gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ní bí a ti ṣe ń ṣe. Ó wá lọ báyìí nínú mo mú jáde nínú ìwé yẹn. Mo ní the ancient city of Ògbómọ̀ṣọ́ land, past chief imams from 1818 up to date under the reigning Ṣọ̀ún of that time is as follows. Ìlú Ògbómọ̀ṣọ́ bó ti ṣe wà yẹn láti 1818, àwọn eléwo ni àwọn ìmáàmù tó ti jẹ lọ lábẹ́ wọn ní ìlú Ògbómọ̀ṣọ́ àti lábẹ́ àwọn Ṣọ̀ún ìgbà náà láti 1818 tó fi dì sìn, láti pé ká mọ̀ ṣèṣe rọ́bìtà ti dáyé nígbà náà. Tí rọ́bìtà bá ti dáyé nígbà náà, bóò ni wọ́n ṣe ń yàn? So which means pé ẹni tó nílùú ló ti ní àwọn tó lẹ́sìn náà nílùú, torí pé ẹni tó nílùú ló fún yín níbi tẹ́ gbé tẹ́ wà, ló fún yín níbi tẹ́ kọ́ mọ́sálásí sí, ló fún yín níbi tẹ́ kọ́ chọ́ọ̀chì sí. So tí nǹkan bá délẹ̀, nǹkan tó lè dàlú rẹ̀ mú, ó di dandan kó jẹ́ pé yóò kàn. Ìlú ló kọ́kọ́ wà kẹ́sìn ó tó dé. Reality ni náà. Ẹbí wọ́n dá Ànábì Adam sórílẹ̀ ni, ẹ jẹ́ ká dá yẹn sórílẹ̀ ni wọ́n dé. Ẹgbẹ́ Ànábì Adam bá ilẹ̀ ni. Tó bá tẹ wọ́n ń gbé ẹ̀sìn bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, nígbà tó dórí ilẹ̀ tán ni wọ́n sọ pé ẹ̀sìn tó ń fẹ́ kí wọ́n ṣe nìyí. Kí ló dé? Kí ni irú mentality wo ní dà wá láàmú náà ta fi wá rò, most especially àwa mùsùlùmí, ta fi wá wò bẹ́ẹ̀ ni pé àwa nìkan lẹ́lẹ́sìn, gbogbo àwọn tó ti lẹ́sìn yòókù wọn ò lẹ́sìn? Àwa máa hùwà bí ìgbà tó yẹ pé nu yàrá wa báyìí lọ́lọ́run bá jókòó sí tó gbé. Bẹ́ẹ̀ sì ni aburú tó wà láyé. Ibi ara rẹ̀ náà lẹ́nìkan tó ń pé ipò tí ò dé tó pera rẹ̀, ibà ara rẹ̀ náà ni ti Yunusa ní ìsìtọ́ pé oyè olóyè lọ́jẹ̀ tí ló ń lé lọ́lọ́ rí jẹ́ tó sì takú síbẹ̀. Ibà ara rẹ̀ náà ni pé àwọn kan náà wọ́n sáṣì ń fún lóde, ebi mùsùlùmí ni wọ́n. Tí wọ́n sọ fún yín pé guarantee ti wà fún yín pé Ọlọ́run ti fẹ́yìn mùsùlùmí, pé guarantee pé ẹ lọ rí mọ́ ṣe nǹkan tó bá wù yín ni. Masai rush kìíní yìí ni torí time. Ẹ jẹ́ kí wọ́n sọ fún wa. Wọ́n ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun náà ni bàbá wa Nafiu Abógundé láti inú ilé Abógundé. Àwọn jẹ ìmáàmù yìí. Nígbà táwọn fi jẹ ìmáàmù, wọ́n jẹ ìmáàmù láti 1818 títí tó fi di 1870. Ní 1870 yẹn, nígbà náà, Ẹni tó jẹ́ baálẹ̀ àkọ́kọ́ tí wọ́n tó fi wọ́n jẹ ìmáàmù, òun náà ni Ààrẹ Ọ̀nà Kakanfò tó yè jẹ́ Àkànní Alébíoṣù. Àwọn èèyàn sì ní àwọn gan náà fúnra ara wọn, wọ́n jẹ baálẹ̀ nígbà náà ní láti 1811. Ẹ máa wo, láti 1811 náà fi jẹ di 1831. Lábẹ́ 1811 yẹn, tí ngbà tá a fi wọ 1831 ní àjẹ ìmáàmù, àjẹ ìmáàmù ti bẹ̀rẹ̀. Àwọn náà fi bàbá Muhammad Nafiu Ilé Abógundé, àwọn náà fi wọ́n jẹ ìmáàmù. So lábẹ́ wọn, a tún wá padà tún wá rí baálẹ̀ míì tó jẹ́ baálẹ̀ tìlú Ògbómọ̀ṣọ́ kó tó di pé wọ́n ń pè wọ́n ní king, ọba. Wọ́n ń pè wọ́n ní baálẹ̀ Olúwùsì, Àrẹ̀mọ Olúwùsì. Àrẹ̀mọ Olúwùsì náà reign láti 1831 títí tó fi di 1840. Bàbá wa táwọn wí yìí, Náfíù yìí, ó sì wà pé wọ́n ti jọ wà pẹ̀lú ọba tọ̀hún tó wàjà, wọ́n tún jọ wà pẹ̀lú baálẹ̀ míì tí ń ṣe Àrẹ̀mọ Olúwùsì yìí. Àti tàkọ́kọ́ àti tèkejì, ẹ rí i pé wọn ò kí ń ṣe mùsùlùmí. Wọ́n wá dé nígbà tí baálẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tún dé, Jayéọlá Arólàfin Kélébé, ní 1841 títí di 1847, baálẹ̀ ni, ìmáàmù sì wà ń bẹ̀. Wọ́n jọ ṣe, àwọn náà wọ́n jọ ń lò lọ pẹ̀lú bàbá wa Abógundé nígbà náà. Kò síjà, kò síta, wọ́n yẹn ṣe Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe ni wọ́n. A tún wá padà wá rí baálẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin tí ń ṣe Ìdòwú Àdìgún Bọ́láńtà. Òun náà ṣe láti 1847 di 1848 lábẹ́ bàbá wa Abógundé yìí náà ní gẹ́gẹ́ bí ìmáàmù. Nǹkan kan ọ̀wọ̀ wọn láàrin o, ìjà ọ̀bẹ́lẹ̀ láàrin wọn ní gbogbo ìgbà náà pẹ̀lú àwọn baálẹ̀ tó ti lọ o. Wọ́n tún wá ṣe nígbà tó wá di orúkọ rẹ̀ ti jẹ́, tó wá di ẹlẹ́ẹ̀karùn-ún, baálẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni baálẹ̀ Ogunlábí Ọdún Àrò. Ọdún Àrò, àwọn yẹn ṣe títí wọn ní ọdún 1850 di 1865 lábẹ́ bàbá tá ń pè ní Muhammad Nafiu Abógundé yìí náà ni wọ́n ti jọ ń ṣe ìmáàmù àti ṣèlúbọ̀ o. Orí ọ̀fọ́ àwọn tán lọ, wọn ò sì dá nǹkan kan míì lẹ̀ láàrin wọn. Nígbà tó tún yá, atúnyẹ̀sẹ̀ tó wá kan ààrẹ ọ̀kan Kakanfò ẹlẹ́ẹ̀kejì tí ń ṣe Aburúmọ̀kú Àdìó. Aburúmọ̀kú Àdìó yìí, àwọn náà ṣe baálẹ̀ ní 1865 di 1869 lábẹ́ bàbá Muhammad Nafiu yìí náà ní gẹ́gẹ́ bí chief imam of Ògbómọ̀ṣọ́ land. Ní gbogbo ìgbà náà, nǹkan kan ò ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n tún wá ṣe tán fi wá pé bàbá yìí, wọ́n tún rí bàbá ọba àgbà náà lògbó. Wọ́n ti wá rí bàbá wa baálẹ̀ Àlàmú Ọ̀túnla, orúkọ ẹ̀, that is ní 1869. Àwọn yẹn ṣe oṣù 6 péré kó tó di wípé wọ́n ẹ̀sẹ̀ wá rí Báńgbóyè Àjàmọ̀sá Ajagungbadé àkọ́kọ́, that is ní 1870. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn tẹ́ tí wọ́n ń dákọ̀ bọ̀ yìí lábẹ́ bàbá wa Muhammad Nafiu yìí, gbogbo wọn yìí o, oníṣẹ̀ṣe ni wọ́n o, wọn ò kì í ṣe Kìrìsìtẹ́nì, wọn ò kì í ṣe mùsùlùmí. Ó wá di pé nígbà tó wá di pé wọ́n wá ṣe báyẹn, lábẹ́ tòun yẹn náà ni bàbá ti wàjà, ìyẹn bàbá wa Nafiu náà ti wàjà. Àwa kan ìmáàmù ẹlẹ́ẹ̀kejì tí ń ṣe ìmáàmù Sheikh Muse Muhammed. Muse Muhammed ní Masifa, àáfàá Muse, Imam Muse Muhammed ní Masifa ló ti jẹ́ ìmáàmù. Ìtàn pọ̀ lábẹ́ eléyìí tá ò lè ní táìmù fún yọ. Ìtàn eléyìí náà wọ́n padà wáyé pé kí ló gbé Muse dé Masifa. Ibì kan náà ti ṣídìí rẹ̀ tó fi wá bẹ́ẹ̀. Ìstórí yẹn tó fẹ̀ lójú ni tá ó sọ fúnra wa tó bá yá. So náà fi wá fi wọ́n jẹ ní Masifa. Muse yìí wá jẹ láti 1870 títí tó fi wá di 1892 ní abẹ́ baálẹ̀ Báńgbóyè Àjàmọ̀sá Ajagungbadé kìíní, that is 1870 sí 1877. Wọ́n tún tún baálẹ̀ ní Ìlògbó. Baálẹ̀ tán tún lògbó nígbà náà ní Láòyè Àtàndá Òrùmọ̀gẹ̀gẹ̀ kejì.
Ṣẹ́rí pé bá a ṣe ń kà á bọ̀, even Òrùmọ̀gẹ́gẹ́ àkọ́kọ́ wọn tí ì máa fa ọ̀rọ̀ ìmáàmù lásìkò títí wọn ní Òrùmọ̀gẹ́gẹ́ àkọ́kọ́, àsìkò tí wọn kọ́. But Òrùmọ̀gẹ́gẹ́ kejì yìí, òun náà ṣe ní 1892 sí 1899 ní abẹ́ Músẹ́, tí Músẹ́ sì ń ṣe ìmáàmù lábẹ́ wọn. Ìmáàmù ẹlẹ́ẹ̀kẹrin tó jẹ, òun náà ni, ẹ má bínú, ìmáàmù ẹlẹ́ẹ̀kẹrin ohun tó jẹ ìní Alhaji Sheikh Abdulrahman Bango láti ilé ìmáàmù Bango lábẹ́ Baálẹ̀ Láòyè Àtàndá Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, Òrùmọ̀gẹ́gẹ́ kejì ní 1899. Wọ́n lò gbó, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kan Baálẹ̀ Ajíbọ́lá Elépo. Àwọn náà wọ́n tún jọ lò wọ́n láti 1901 di 1903 tí baálẹ̀ fi wàjà. Now ó wá padà wá kan Al-Imam Sheikh Muhammad Akamu Abogunde South, eyín lábẹ́ Ajíbọ́lá Elépo yìí náà tún ti jọ ń ṣe é bọ̀ o. Wọ́n tún wá ẹsẹ̀ tó wá ṣe lábẹ́ Adégòkè Àtàndá Ọláyọdé ní 1908 sí 1909. Àwọn ilé ìmáàmù tí pọ̀ nígbà náà o, toró nítumọ̀ tí ilé ìmáàmù tó tún fi padà wá pọ̀. Ìgbà tó di tó yá, Imam Sheikh Sanusi Mehmudu láti Masifa. Ṣe rí pé interact ìbẹ̀ kò tí ju bí àwọn ilé ìmáàmù bíi méjì sí mẹ́ta lọ, ẹnu mẹ́ta náà láàmú wí nígbà náà. So kí ló fà á tí orúkọ Músè, ìdílé Músè ò fi wá padà wá mọ́ láti Mọ́sífà? Ìní sórí ọjọ́ mi ta ni a fẹ́ sọ fúnra wa. So Shehu Sanusi Mehmudu ń lọ wá láti Mọ́sífà. Nígbà tó wá láti Mọ́sífà, ó wà ní abẹ́ Baálẹ̀ Adégòkè Àtàndá Ọláyọdé àkọ́kọ́, that is 1909 sí 1914. Baálẹ̀ Ìtábìyí Àǹdé Ọlárẹ̀wájú, 1914 sí 1916. Baálẹ̀ Àfọlábí Bello Alábí Oyèwùmí Ajagungbadé láti 1916 sí 1917. Gbogbo nǹkan tí mò ń wí fún yín yìí, gbogbo ìgbà tá à ń wí yìí, gbogbo wọn pátápátá, ẹni àkọ́kọ́ tá àkọ́kọ́ bá pàdé pé ni mùsùlùmí àkọ́kọ́ lábẹ́ gbogbo wọn, torí gbogbo àwọn orúkọ títí ń jáde yẹn, ò tí ì mórúkọ mùsùlùmí jáde, kò tí ì mórúkọ Kìrìsìtẹ́nì jáde. Èyí tí mú wá ni pé oníṣẹ̀ṣe ni wọ́n. But ibi tẹ́lẹ̀ ó ń bá wa mú Afọlábí Bello Alábí Oyèwùmí wá, ẹ jẹ́ káwa pẹ̀lú ọjọ́ gbà wípé Ajagungbadé àkejì mùsùlùmí ni. A ti bẹ̀rẹ̀ sí máa rí mùsùlùmí tán jọ ṣe pẹ̀lú ìmáàmù nígbà náà, wọn ò jọ ní problem. Ó wá dorí ìmáàmù ẹlẹ́ẹ̀keje. Ìmáàmù ẹlẹ́ẹ̀keje, òun náà ni Mahmood Ayinde Ayilara láti ilé ìmáàmù ní Òkè Àgbẹ̀dẹ, ibi tí Ayilara ti rárí wọ̀ wọ́n ilẹ̀ rí yìí. Bó o ní Ayilara ṣe wá rárí wọlé àwọn ìmáàmù nígbà tí gbọ́n mi sí omi òtó tí bẹ̀rẹ̀ sí máa wáyé nígbà náà? Àṣẹ wá láti ààfin láti Ọ̀yọ́. Story eléyìí náà, story tó fẹ̀ ni. Wọ́n introduce ilé Ayílára sí ilé tí ń jẹ ìmáàmù ní ìlú Ògbómọ̀ṣọ́. So Ayílára yẹn náà sì jẹ ìmáàmù lábẹ́ Baálẹ̀ Àfọlábí Bello Alábí Oyèwùmí Ajagungbadé kejì láàrin 1917 sí 1919. Orúkọ ni ọdún 2 tá à ń wí, àìsàn ni bàbá yẹn fi ṣe ọdún méjèèjì yìí. Nǹkan fi lọ rèé kírun lórí múmbàrí gan, gbogbo rẹ̀ pátápátá pátápátá kò ju nǹkan bíi mẹ́ta àbí mẹ́rin lọ, kódà kò tó bẹ́ẹ̀. Ká má ṣe bá lọ rí exaggeration ni, a ó mọ̀ gbọ́ tó bá yá. Ń bẹ nínú ìwé tá a ṣe yìí náà. So nígbà tó wá yá, àwa kan ìmáàmù kẹjọ. Ìmáàmù kẹjọ tí a rí, òun náà ni Alhaji Imam Sheikh Salawudeen Areo ní ilé Adúín. Àwọn náà ti wọlé lẹ́yìn ìgbà tí ilé Ayílára tó wọlé tán. Ilé Adúín wá wọlé ní abẹ́ Baálẹ̀ Àfọlábí Bello Alábí Oyèwùmí Ajagungbadé. Ṣe é mọ̀ pé continuation Ajagungbadé tí ń lọ ní 1919 yẹn, Ajagungbadé yìí náà sì ti wà ń bẹ láti 1917. Òun ṣe láti 1917 di 1933. So Adúín náà ò last seven láti 1917 sí within that 1919 ìní wọ́n ṣe di 1933. Ó wá kan Sheikh Buhari Amọ̀wó, ilé Báńgọ́. Ó tún padà sí ilé Báńgọ́. Nígbà tó padà sí ilé Báńgọ́ lábẹ́ àṣẹ Afọlábí Bello Alábí Oyèwùmí, Oyèwùmí náà ló sì tún wà ń bẹ. Wọ́n ṣe láàrin 1933 di 1936. So lẹ́yìn ìyẹn lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá kan Imam Sheikh Maruf Alao Abógundé. Sẹ́ẹ̀rí kó tún ti padà lọ sí Abógundé lábẹ́ baálẹ̀ Afọlábí Bello Alábí Oyèwùmí Ajagungbadé kejì tóun reign lábẹ́ ìgbà náà. Wọ́n sì wá ń bẹ lábẹ́ 1933 sí 1940 ìní ìmáàmù yẹn ṣe lọ nígbà náà. Wọ́n tún wá rí baálẹ̀ míì tá à ń pè ní Àmọ̀wó Oyètúndé, tóun náà ṣe láti 1940 gẹ́gẹ́ bí baálẹ̀ di 1944. Wọ́n sì wà lábẹ́ ìmáàmù Abógundé yìí. Ìgbà tó yá, a tún wá kan ọba tó ń pè ní Ọlájídé Ọláoyè, táwọn náà rè láàrin 1966 sí 1969. Ilé Abógundé náà ló sì ń jẹ ìmáàmù. Ìgbà tó wá yá, àwa ṣẹ̀ṣẹ̀ wá mú wọ́n tún wá lọ rèé ṣe bẹ́ẹ̀ lábẹ́ ọba tá à ń pè ní Salimanu Ajíbóyè Ìtàbíyì, táwọn fi nǹkan bí oṣù pẹ́rẹ́sẹ́ díẹ̀ tán fi ṣe ìmáàmù, tán fi ṣe ọba 1972 sí 73. Àwọn yìí náà, ẹ jẹ́ ká rí pé mùsùlùmí ni wọ́n. Mùsùlùmí ti ń di méjì tá ń bá pàdé bọ̀ láti ìgbà tá à ń ti ń bá bọ̀. Ó tún wá kan Imam Ahmad Hamzat Aláwìyé. Eléyìí ìní kábíyèsí àná inculcate wọn wọnú ilé àwọn ìmáàmù tí wọ́n ń pè nílé Aláwìyé ní Popo House lábẹ́ ọba wa Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta tí wọ́n wájà. Lábẹ́ ilé yìí ńlá ti rí àwọn ìdílé kan tán láwọn ọ̀gbà kí wọ́n gbé ẹnìkan wọlé. Àwọn ló yẹ kán gbé fún, àwọn ò ní gbà. Àwọn ni wọ́n ń lẹ kábíyèsí lóko nígbà náà. A ti rí fídíò díẹ̀ nípa rẹ̀, bóyá yóò tún padà tún wá wáyé lórí ọ̀rọ̀ torí kókó lè bá yé wa. Wọ́n wá ń lẹ kábíyèsí lóko nígbà náà débi pé wọ́n pín ìlú sí méjì, táwọn náà tó fi níbi tán fi ń ṣe mọ́sálásí, débi pé wájú ilé wọn gan náà wọ́n tún lò fún gbogbo tó wù wọ́n nígbà náà, débi pé wọ́n fi ṣe pé ọba àlú ò gbọ́dọ̀ gba wájú ilé wọn kọjá, wọn ò lẹ̀ lóko ni. Àwọn náà sọ jáde nínú microphone wọn, wọ́n gbé jáde. The same ìdílé yẹn iná náà tó ń fa wàhálà tèyí tá a wà lọ́wọ́ rẹ̀ yìí. Wọ́n bá kábíyèsí fa wàhálà. Ìmáàmù ìgbà náà tó wà lọ́ba láńdà kábíyèsí, ó ṣe láti 1976 di 2002 kó tó di pé yọ wàjà. Ìgbà tó wá di 2002, that is ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá nìyẹn. Ìgbà tó di 2002 ní ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá, òun jáde láyé ní 2021. That is títọ̀ òun jáde láyé ní 2000 and ó kọ̀ rẹ̀ ti jẹ́ ní 2020, ní 2002, kìí ṣe 20, ẹ mọ́ ẹ foríjì mi. Ó jáde láyé ní 2002. Wọ́n wá fi ìmáàmù Àṣàfà, wọ́n fi òun jẹ ní 2002. That is nínú ìdílé àwọn tó lẹ kábíyèsí lóko, kábíyèsí sì ni wọn ò ní jẹ. Bàbá tàkọ́kọ́ tó kọ́kọ́ jáde lágbà tó ti ń gbọ́ ló ti ń bẹ̀bẹ̀ fún wọn pé ẹ má ṣe ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀, ẹ má dà wọ́n nù. Àwọn náà ń bẹnu tó bá wọn bẹ̀bẹ̀ nígbà náà láti pé kán lè incorporate wọn padà sí inú ilé. Àbó tilẹ̀ jẹ́ wípé àárín yẹn ní question mark, tó ráwọn kan ni wọ́n ń jẹ́ táwọn náà gbà mọ́ wọn lọ́wọ́, torí pé wọ́n ti onítọ̀hún ti wá gbé ọ̀dọ̀ wọn ládùúgbò ni làwọn fi yarí náà sọ pé àdúgbò àwọn ló ti fẹ́ jẹ́ látòní lọ, àwa láàmú jẹ́ kò jẹ́jẹ́ tọ̀ rẹ mọ́. Eléyìí kì í sàlá lè bá wọn fà. Anytime tọ́lọ́ bá ní kọ́rọ̀ ọ̀kan, wọ́n lè mọjọ sọ láàrin ara wọn. Tiwa ní pé kákan sọ nǹkan tá a rí, tá a mọ̀, ìtàn nìyí, kì í ṣe nǹkan tó lè sọnù. Wọ́n wá ṣe báyẹn títí tí nínú ẹ̀bẹ̀, nínú kínní, nínú gbogbo ẹ̀, gbogbo nǹkan tá à ń wí fún wa yìí ta ni wọ́n ṣe lábẹ́ rẹ̀ láti rí wípé ẹni tí ń ṣe bàbá ìmáàmù ààfin ní ìsìn, tí ń ṣe bàbá àbíbù, ó wà nínú ẹni tọ́lọ rèé bá wọn bẹ̀bẹ̀ nígbà náà tó dúró tì wọ́n.
Tán fi gbà kán fi gbé ìmáàmù yẹn fún wọn, débi pé torí pé kí kábíyèsí ó lè bá a kún wọn lọ́wọ́, aṣọ orú kan náà náà jọ wọ̀ níjọ́ tán fi ń fi bàbá inú ilé yẹn náà jẹ ìmáàmù tán jọ sìn wọ́n lọ sáàfin, káwọn tó tún wá bẹ̀rẹ̀ sí mọ gbógun tinú ilé láti lọ rí gbé ọmọ àlè láti fi wó ilé Ayílára báyìí. So ètò wa jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlá, ìmáàmù ẹlẹ́ẹ̀kẹtàlá táwọn wí, àwa rí wípé ìmáàmù ẹlẹ́ẹ̀kẹtàlá òun ni Yunusa Olúṣínà, tó yẹ kó wá láti ilé Ayílára Òkè Àgbẹ̀dẹ tí ń jẹ ìmáàmù, acclaimed wípé bẹ́ẹ̀ ló ti wá, ká tó mọ sún jáde pé ìsàlẹ̀ Àfọ̀n ni, ìsàlẹ̀ Àfọ̀n sì kí ń jẹ ìmáàmù. Gbogbo nǹkan tó bá láwọn fà ipa àwọn ará ìsàlẹ̀ Àfọ̀n náà mú wá, tí ìsàlẹ̀ Àfọ̀n bá wọn kàn mú rọ́ wá ni, kì í ṣe right wọn, kì í ṣẹ̀tọ́ wọn. Tó bá compromise, tó bá kọ lẹ́tà pé àwọn kọ lẹ́tà látòní lọ, Ayílára kan náà ni wá o, ẹ̀ẹ́dẹ̀ tẹ́ ń fún wọn, ẹ mọ́ fún wọn mọ́, ẹ̀ẹ́dẹ̀ yìí lẹ́tì mọ́ fún wọn. Wọ́n ti gbàgbé pé àwọn ní àwọn oyè oríṣiríṣi kálukú ń jẹ, títa wọn tí wọ́n ń jẹ kò sí ẹ̀kan gbà mọ́ wọn lọ́wọ́. Bó lẹ́sẹ̀ tó lọ rí gba tìtòbí tẹ́tù wọn kó sínú ọ̀dọ̀ tí yín sẹ́yìn ò ní ìtẹ̀yìn ń jẹ nílùú ni tí gbogbo ayé mọ̀ lọ́wọ́ yín, tí kò sì fẹ́ni tó bá yín dù bí bá ń ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ká tó wá pé kò rí bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ fọ́ ìlú, àwọn náà ṣe bẹ́ẹ̀ fún wọn tí wọ́n fi mọ́lé ibi tó fẹ́ gbé Yunusa sí, tó fi sọ pé ìsàlẹ̀ Àfọ̀n ni, ìsàlẹ̀ Àfọ̀n kọ́. Yóò sọ story bóun bá ti ṣe jẹ́ nígbà tọ́rọ̀ bá délẹ̀. So kí ni nǹkan tá a fẹ́ fà jáde? Nígbà tí wọ́n mú Yunusa tán fi jẹ́ láàrin ọjọ́ 22 péré ń ló ṣe lábẹ́ kábíyèsí àná, tí kábíyèsí àná tó fi wá wájà. Ní tí wọ́n fẹ́ kẹjẹ́ ká lọ rí mọ̀ ni pé lábẹ́ àwọn ìmáàmù 12 tó ti síwájú tán ti lọ, ẹ ó rí pé àwọn oníṣẹ̀ṣe lọ́ba àti baálẹ̀ tí wọ́n ṣe nígbà náà, àwọn tí wọ́n ṣe wọ́n pọ̀ ju àwọn mùsùlùmí gan lọ fúnra ara wọn. Ẹbí wo lẹ fẹ́ rí lórí Òrùmọ̀gẹ̀gẹ̀ tó dé bá ìmáàmù tí èso ọmọ inú ilé nílẹ̀? Àti rí àwọn baálẹ̀ tán dé bá àwọn ìmáàmù ńgbà tí ò sí jà ńlẹ̀, wọ́n bá ńlẹ̀, wọ́n sì jọ ń lù lọ ni wọ́n fi dé. Òrùmọ̀gẹ̀gẹ̀ dé bá ọ̀rọ̀ ìmáàmù ńlẹ̀ tó ti bàjẹ́ tí wọ́n ń jà lọ́wọ́ ni, débi pé wọ́n ti gbéra wọn lọ sí kóòtù lábẹ́ rẹ̀. Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní ẹ̀yìn èèyàn tẹ́ ẹ bá mọ̀, ọ̀rọ̀ ìmáàmù ti síwájú wọ kóòtù síwájú kí Òrùmọ̀gẹ̀gẹ̀ ó tó dé. Mo rò pé bá mi yín. So eléyìí tí ń ṣẹlẹ̀ tẹ́ fẹ́ máa gbé sí ẹnu ọ̀nà Òrùmọ̀gẹ̀gẹ̀, kí kálukú ọ̀rọ̀ rẹ̀ bẹ̀rù Ọlọ́run torí pé kó má bàa jìyà níwájú Ọlọ́run ọba. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, Kìrìsìtẹ́nì fẹ́ yọ mùsùlùmí kọ́. Ẹ jẹ́ kémi pẹ̀lú yín ọjọ́ gbà wípé irọ́ gbogbo náà ń sọ. Ẹ wá jẹ́ kájọ play táwọn òyìnbó máa ń pè ní devil advocate, káwa náà tiẹ̀ ẹ jẹ́ ká pọ́n èṣù lé, ká pé bẹ́ẹ̀ lórí wípé Òrùmọ̀gẹ̀gẹ̀ ó fẹ́ yọ Yunusa Tọ́líà ní ìmáàmù. Ṣé Paul, Michael, Joseph, Stephen àbí ta ni kábíyèsí fẹ́ fi jẹ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́? Ṣé ọpọlọ yín ń sùn lọ ni? Ẹ ṣe ìwà daft báyìí náà. Oh, disoriented daft. Tẹ́ bá mọ tí ń jẹ́ bẹ́ẹ̀, wàláì, àwọn tí ò ní ẹ̀kọ́ lórí nǹkan, tọpọlọ wọn tó dọ́ta ìní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣí ọpọlọ ká fi wò. Orúmọgẹ̀gẹ̀ ó dé ńgbà tó dé nísìn, olóhùn fẹ́ torí pé torí bàbá Adébóyè inú mú ṣe kinní kan, torí kinní kan, ó fẹ́ sọ gbogbo òlú di Kìrìsìtẹ́nì ni, ó fẹ́ ṣe kinní. Tó bá wá fẹ́ sọ gbogbo òlú di Kìrìsìtẹ́nì, ṣé mọ́sálẹ́sì ọjà agbó ló fẹ́ sọ di headquarter Christendom ni? Ẹnìkan náà sá sì lead nínú Christian tí ó bá lead ní mọ́sálásí ọjà agbó ní. Ṣé ní ìsìn, ṣé Paul àbí Johnson àbí John ilẹ̀ ti gbọ́ pé kábíyèsí ń gbé bò láti fẹ́ fi jẹ? Wọn sá sì ní pè ní ìmáàmù Central Mosque, wọn sá sì pè ní overseer parish ní àbí nǹkan kan. Àwọn náà mo bá ṣe máa ń lò ní Christian way. Propaganda wo lẹ̀ ń gbé kálẹ̀ káàkiri fáwọn èèyàn láti pé kí wọ́n mọ̀ mọ̀? So gbogbo nǹkan tẹ́rí táwọn olórí burúkú yìí lọ rèé ṣe lórí social media nìyẹn. Nígbà tí wọn ráwọn èèyàn tó mọ tákù wọn, wọ́n wá fẹ́ lọ. Ọlọ́run ló ta mí jí, ló ti pé, "No, go and say something about this and talk about it. I am not talking about it." Wọ́n wá ń gbé orí wọlé. Àwọn kan wá ń pè blogger àfin ni o, blogger àfin ni. Wọ́n sọ fún ipá àfin fún mi lówó ni? Ẹ tún lọ rèé béèrè wò náà. Ẹni pé bá nídìí phone number kábíyèsí, ẹ lọ sáàfin, kẹ lọ béèrè lọ́wọ́ àwọn secretary àti gbogbo wọn, kẹ bí wọ́n léèrè pé tọ̀ sáàfin fún mi lówó láti pé kí wọ́n mọ bá wọn blog ni. Outing wo lẹ rí ti kábíyèsí tẹ tó máa jẹ́ mọ́ jẹ́ blogger àfin? Outing wo lẹ rí ti kábíyèsí tẹ́ ń bá mi níbẹ̀ tí mò ń gbé kámẹ́rà? Àwọn tó bá gbé kámẹ́rà ni màá pick lórí nǹkan tó bá gbé, màá dẹ̀ kà, màá dẹ̀ make analysis lé lórí.
So if I'm a blogger, mo bá belong sáàfin, ṣé at 24/7 ibi tí kábíyèsí máa lọ sí mi ní mọ̀ tẹ̀lé lọ? Àwọn wèrè ọlọ́pọlọ yòrò aláìnílàákàyè, blogger àfin ní àgbàlagbà blogger àfin, chief blogger of Ògbómọ̀ṣọ́ land. It's a pleasure serving my people. Ìbéèrè tí mo wá ń béèrè níbí yìí òun ni wípé nínú àwọn lọ́balọ́ba tí wọ́n ti lọ 13, àwọn oníṣẹ̀ṣe mélòó náà ti jọ ṣe pẹ̀lú àwọn ìmáàmù náà ti fi àwọn ìmáàmù jẹ? Kí ló bí eléyìí? Eléyìí kọ́ ló fi jẹ́ Orúmọgẹ̀gẹ̀, kọ́ ló fi Yunusa jẹ, ọba àná ló fi jẹ ọba àná. That is to say, that institution called Ṣọ̀ún ló fi Yunusa jẹ. So whosoever is going into that institution will continue from where he stopped. If there is any mistake lórí rẹ̀, wọ́n dẹ̀ ṣàwọn àtúnṣe. That is what it takes. Tí story bá wáyé tá a máa sọ lọ nínú àwọn tán ti jẹ ìmáàmù sẹ́yìn, mo fẹ́ sọ fún yín pé ó wáyé rí pé ìmáàmù kan tọ́rọ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn, wọ́n suspend rẹ̀ for some times now, tó fi lọ rè gbé Ìbàdàn gbé. That is ìmáàmù Muse. Ẹ lọ rè béèrè wò, àwọn padà sọ yín náà fún yín. So if things like this now happen, tán bá sọ wípé that was Oyèwùmí ìgbà náà, Ajagungbadé, sorry, Ajagungbadé time yẹn, a Muslim to Muslim, torí pé níta fẹ́ ṣe kó sì jẹ́ pé ẹ̀yin mùsùlùmí ẹ jẹ́ problem náà, ó sì jẹ́ pé ẹ̀yin mùsùlùmí lẹ jẹ́ problem náà, and most especially ilé òkè odò, kí ó ṣe jẹ́ pé yìí ni problem fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Kò sígbà tán bá parí ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí wọn ò ní abolish interfẹ́ gbọ́ nìyẹn, tí wọn ò ní abolish ilé òkè ìlú kò nínú àwọn ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, because kìí sàwọn náà wọ́n ní. I'm not speaking for those people that belongs to them, but they will come and that is if the due time comes for them. Tán ṣe tán láti jáde láti sọ̀rọ̀. Ibi náà tún ṣẹ̀ṣẹ̀ tún dìde ní ìsìn tó fẹ́ mọ plant àwọn ẹ̀ka, ẹnìkan ló jẹ kinní kan, ẹnìkan kọ́ yẹ kọ́ jẹ ní kinní kan, ó yẹ kí lè yọ jẹ kinní kan, ilé ẹ jẹ́ ká sọ kíní tó ṣẹlẹ̀ ní pé ibi lọ́kàn, ibi kọ́ lọ́kàn. Níjọ́ la fẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀sìn, la fẹ́ sọ di politics mọ́ra wa lọ́wọ́ nítorí nǹkan tá a fẹ́ jẹ. A ò sì ronú nǹkan tá a jẹ, a ò sì ronú pé a lè parẹ́ síbẹ̀ yẹn náà. A ò wá wá àwọn èèyàn torí a ò wá wá àti fẹ́ sin náà látara àwọn èèyàn mọ́. Téèyàn ọ̀rọ̀ rẹ̀ déjú mọ́lé tó ń sọ pé lágbájá la wá wálé, kí ló dé? Ọ̀rọ̀ báyìí náà ní ká wá fi lọ́kà jọ́ ọmọ signal fún ìyàwó àtàwọn ọmọ pé sọ fún wọn pé mi ò sí nílé o. Nígbà tó ń bá lọ tán, ìyàwó ọmọ bí wọ́n lè pe kí ló tẹ́ fi lẹ́ẹ̀ sílẹ̀? Ah, ọ̀rọ̀ náà fẹ́ gbé sí mi lọ́rùn yìí, a kò ní dáa fún gbogbo àwọn tó ń lé nǹkan káàkiri nílùú Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ ní lábọ̀ rí, ẹ ò ní àtàwọn tó ń ṣe àtàwọn tó ń kó, ẹ ò ní ní àbọ̀ rí. Wọ́n ní iṣẹ́ tọlọ́hun gẹ̀ yóò wọ́n forí pamọ́ ni. Ẹ̀yin tẹ̀ tó wá ń kàǹpé ẹ̀ tó wá ń fáwọn kan lówó kálẹ̀ káàkiri, ìwọ gbà, ìwọ gbà, ẹ dákun, ẹ ṣe tiwa lórí pé iṣẹ́ Ọlọ́run la fẹ́ ṣe. Sọ́lọ́run lọ́rùn yín níṣẹ́ pé kẹ́ lọ sọ́fíìsì yẹn ni. Tọ́lọ́ bá ṣe tán láti fún yín lọ sọ́fíìsì sọ́ní ìdí kẹ́ lọ́ọ́ rí mọ́ campaign kálẹ̀ káàkiri, kẹ́ lọ́ọ́ rí mọ́ kẹnubalẹ̀ bọ̀lẹ̀ káàkiri ni. Sọ́ní ìdí kẹ́ tó yẹ kẹ́ lọ́ọ́ rí mọ́ fọ́ ìjọ, ẹ fọ́ ilé, ẹ fọ́ ilé, ẹ sọ ilé ìdí yẹn burúkú, ẹ sọ ilé, ẹ tún ṣe títí, ẹ tún lọ rí bọ́ sínú social media, ẹ tún ń rán àwọn ọmọ yín kán tún máa bú àwọn contemporaries yín, àwọn tẹ́ ẹjọ́ wà tẹ́ ẹgbẹ́ ẹlẹ́jọ́ máa dù, ẹ máa búlé, ẹ máa búlé, ẹ máa búlé, ẹ máa búlé. Àwọn tọ̀hún náà káwọ́ gbéra wọn wò yín nínú. Ṣé àṣírí sì ti tú báwọn ọmọ yín ni wọ́n ṣe nǹkan tán ṣe lórí social media? Àṣírí ti tú báwọn ọmọ yẹn ní torí àwa yìí ti wádìí àti dig, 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 dig. A ò fẹ́, we don't want to hit the polity. Àṣírí ti tú bẹ́yìn náà lẹ́tún láwọn kan pé ká máa bú, ká máa bú lágbájá, ká máa bú làkàṣègbè, tó yẹ jẹ́ pé gbogbo yín náà ní nǹkan kòǹgbà kòǹgbà nílùú àti ní state. Àtúwá láwọn kan tó tún wá rán tó tún wá rán àwọn ọmọ wípé kan lọ́ọ̀rẹ́ máa bú àwọn tó jọ ṣe nǹkan nílùú. Ẹ̀tún fẹ́ fi léwu, kò sẹ́lòmí o, kò sí Christian nínú gbogbo ọjọ́ tí ń ṣe yìí, mùsùlùmí ni. Ẹ wá ní kẹ́yìn ọmọ sọ, ẹ ò ní lábọ̀ rí, ẹ ò ní lábọ̀ rí, ẹ ò ní lábọ̀ rí. Ẹ má bà ìsìlámù jẹ́, ẹ má bà lórúkọ jẹ́. Àwọn òkèwú bọ̀tí wọn bá tá a fi lè sin náà tá a mọ̀ àdìmú, àmọ́ nínú ìgbàgbọ́ wa pé Ọlọ́run bá sọ pé àtòkè àtilẹ̀ àti gbogbo tó wà nínú rẹ̀, òdodo ló ń fi gbé dúró, làwọn náà fi dìmọ́rọ̀ Ọlọ́run tó yẹ pé òdodo ni láàfin gbẹ́sẹ̀ wa kò lórí rẹ̀. Kí lẹ̀dá kan ní tó fẹ́ fún wa? Kí ni ẹ̀dá kan ní tó fẹ́ fún wa lẹ́yìn tọ́nà bàbá ṣe fún wa? Ẹ́ I watch a video, time ti lọ. I watch a video, very fantastic. Ọmọbìnrin kékeré kan, Hausa program ní ọlọ́ọ̀rẹ́ ọkàn coincidentally lọ́kàn lọ́ọ̀rẹ́ jam nọ́mbà Dantata. Ló bá pè Dantata, bá pè, ìwọ wo nu? Ó lé mi ní ìwọ láti bo? Ó lóun ní báyìí. Bó ló ṣe rí nọ́mbà òun? Ó ní online lórí báyìí báyìí náà. Ó lóun believe ẹ̀. Ó sàṣe títí títí tí at the end of the day, ó invite wọ́n wá. Ṣé ẹ mọ story Dantata? Ẹ mọ bí Dantata ṣe tó nínú àjẹkù, nínú ràdẹ̀rálẹ̀ ń tó jẹkù ìní wọ́n fún Dangote tí Dangote fi di nǹkan mọ́ wa lọ́wọ́ ní gbogbo àgbáyé. Lára ràdẹ̀rálẹ̀ ti Dantata, ràdẹ̀rálẹ̀ ti Dantata ìní wọ́n fún Dangote pé kó lọ rí fi bẹ̀rẹ̀ nǹkan, ló fi di nǹkan mọ́ ní gbogbo àgbáyé nìsín. Bàbá yẹn welcome ọmọ kékeré yẹn, ó fẹ́ lọ rèé kí, ó mú màmá rẹ̀ lọ́wọ́ pé koríko ẹ̀rù ń bọ̀ nǹkan mọ́sùn nìkan. Ẹni tó tún jọ wà ládùúgbò, ọmọ kékeré kan tún mú òun náà dání pé kan tó ìgbà tó ń débẹ̀, ó kí wọn, inú rẹ̀ dùn pé courage tó ní láti fi pe nǹkan kan. Ọ̀dà náà máa máa ránṣẹ́ sí i. Wọ́n jáde. Nígbà tó ń fi jáde máa lọ, kò fún wọn lóko fún wọn nígbà náà máa fi jáde. Ìgbà wọn fi padà jáde sọ́dọ̀ receptionist, receptionist sọ fún pé ẹ jókòó síbẹ̀ yẹn, ẹ lọ mú nǹkan báyìí, ẹ lọ mú nǹkan báyìí, ẹ lọ mú nǹkan báyìí. Dantata sọ pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta wípé kẹ́ wá lọ sí Mẹ́kà. Ní àwọn mélòó lẹ́yìn náà lọ sí Mẹ́kà ní ìsìtẹ́ ń dúró dè wọ́n pé kí wọ́n máa ṣe títí yín? Àbí mélòó ni yín ní lé Mẹ́kà torí pé kán lè bá a sọ fún pé mo wà pẹ̀lú yín ni o? Wàláì, àjọ bú lọ́ba níkà níbì kan, lọ́ba níkà yẹn ti gbọ́ràn, àjọ sọ̀rọ̀ burúkú sí i, àjọ ṣe kínní kan àti ní kọ́ dákẹ́ kọ́ dákẹ́. Irú èèyàn rádaràda wo Ọlọ́run ṣe ọ léèyàn rádaràda? Àkọ́bí rẹ àtàbí kàn rẹ rádaràda ni wọ́n jẹ́ níwájú rẹ. Gbogbo ẹni tó bá ní kí n dákẹ́ lórí ọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tó bá tún kù tẹ́ mọ́ bí nìsí, ó di adití lọ́lọ́run ti pa ẹ̀ mọ́ bí lórí pé kí lu Ògbómọ̀ṣọ́ kọ́ mọ́dà ẹni ká wá dákẹ́. Ẹ fẹ́ bá lu Ògbómọ̀ṣọ́ jẹ́ lórúkọ Islam, ẹ wọ́n ń parọ́ mọ́ Christianity. Mo ní ẹnìkan tó wà nínú group wa ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum tó pé tẹ́ bá lọ sí ṣọ́ọ̀bù rẹ̀, àwọn Christians náà jókòó lọ́dọ̀ rẹ̀ pámú, tó gbé ọ̀rọ̀ tí ń lọ ní lágbàáyé tí wọ́n máa gbé fún ọ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Wọ́n ti bàjẹ́ títí tí wọ́n ti lọ rèé ba òru mọ́ gẹ́gẹ́ jẹ́ lọ́dọ̀ àwọn Christian náà láti máa gbé ẹ máa wo yọ bẹ́ẹ̀ sì yín jẹ́ mọ́ yín lọ́wọ́ nìyẹn o, yọ bẹ́ẹ̀ sì yín jẹ́ mọ́ yín lọ́wọ́ ni o, Ògbómọ̀ṣọ́ jókòó rè o, Kìrìsìtẹ́nì lórí tó fẹ́ dá wàhálà lẹ̀ fún wa. Eléyìí ní tún enlight ìyún náà níṣẹ́ mi tàn tó ń ṣe lábẹ́nú láti máa sọ fáwọn yẹn pé ẹ máa fáwọn Christian náà ní awareness, kán máa mọ̀ wípé bàbá yóò gbá wa dá sí nǹkan tó wà nílẹ̀, àlàáfíà ló wá fún louis torí ipa àwọn aṣòótọ́ ó ti di blọ́gì Òrùmọ̀gẹ̀gẹ̀. Ẹ ṣé ẹjẹ ìgbọ́ná káwá pé mo dà bẹ́ẹ̀, irọ́ ni. Káwá pé mo dà bẹ́ẹ̀, só tó bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀ láti pé kólúkálíbà wà láàfíà fún ìlú Ògbómọ̀ṣọ́. Mo rọ gbogbo wa ká lọ farabalẹ̀ díẹ̀ lẹ́rí nínú ìwé tí mo ní mo ṣe, ó pọ̀ jù báyìí lọ torí time ni. Ẹni tí ó bá fẹ́ wo àti bẹ̀rẹ̀ dópin àtàwọn tó gba nǹkan jẹ́, ó pọ̀ ju tó ń wí fún yín lọ. Tó bá ní time ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, WhatsApp number mi nìyẹn. Má ìyìn rojọ́ àìdá ọba àjọ tá mi ọba àjẹpẹ́ ní salamu alaikum, I am interested in those your write up in bulk ní PDF, máa send ẹsẹ̀ 24 pages ni. Wàá dẹ̀ justify rẹ̀ pé nǹkan tó bá bá ń bẹ̀ máa fi gégùn fún mi tí wọ́n bá kọ́ ní tìfẹ́ ẹnu kẹlẹ́dà rẹ̀ kó fìyà rẹ̀ jẹ ní. Tó bá wá bá òdodo pàdé níbẹ̀, tí ọba tí Ọlọ́run tó wá tútù rẹ̀, tó ọba tó fi ń bú mi pẹ̀lú ògo Ọlọ́run, ò ní bá òótọ́ pàdé láyé rẹ̀. Èyí tó ti wà lọ́wọ́ rẹ̀ pátápátá tó ti ń fọkàn sí ní ti dáadáa, Ọlọ́run bá mi delete gbogbo rẹ̀. Tọrọrọ yín èpè lọ́gbà, èpè gidi lọ̀rọ̀ yín gbà. Mo ní mo fẹ́ dákẹ́ fún yín ni mo rí bí ọ̀rọ̀ yín èpè lọ̀rọ̀ yín gbà. Ẹ mọ dànkanú lọ́sàn-án gan, ẹ mọ wọlé káàkiri lára lẹ́ lọ́rí mọ dọ̀bálẹ̀ lọ́rí mọ kúnlẹ̀ towótowó tí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀. Ọlọ́run ọba yóò gbé Gandhi jẹrí jẹrí pátápátá. Èmi gan fúnra ara mi àtẹ̀yìn tí ń fẹ́yìn sí mi àtẹ̀yìn sọ pé èyí lẹ́kùn tẹ́ tọ́jú pa àtijọ́ sí dáadáa tó pé torí tiẹ̀ mo fọ wá láì gbogbo yìí lọ́lọ́run ọba yóò bá mi pa yín lẹ́kún. Ẹ̀ ní rẹ́rìn ayọ̀ tó ẹgbẹ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni ẹ̀ ní rẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá oyè kóyè kálẹ̀ káàkiri, tẹ́ ń dí kálẹ̀ káàkiri, ẹ ò lè dí mi lẹ́nu àfi tẹ́ bá bẹ lọ. Tẹ́ bá sì tún wà nínú ẹni tí ń bá ń bímọ, ẹ mọ̀ bí odi, ẹ ò mọ̀ bí adití lórí pé kílù ọmọ mọ̀ ti ń lọ. Àwọn tẹ́ ń bá ń bí ọmọ ìyá odi, ọmọ ìyá adití. Tó bá sì wá jẹ́ wípé ẹ ti bímọ tán, tẹ́ ẹ bímọ mọ́, tẹ́ tọ́ pé ẹ bímọ mọ́ ni nínú àwọn tó kù, Ọlọ́run mú afẹ́fẹ́ aburú yóò jẹ́ kó rọ́ọ̀lù wọn. Ẹni tẹ́ fẹ́ràn jù nínú ọmọ, Ọlọ́run ó di létí, yóò di lẹ́nu tí ọmọ fọwọ́ ṣe ti máa ń ṣe. Ìgbà náà lẹ́tùn mọ̀ pẹ̀ ṣe ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ètò tí mo kọ ìké ṣèfẹ́ nu Ẹni tó bá fẹ́ debunk ẹ̀, kó debunk ẹ̀ pé àwọn eléyìí irọ́ ni wọn ò jẹ́, àwọn eléyìí irọ́ ni wọn ò jẹ́, àbọ̀bà yìí ò jẹ́, àbọ̀bà yìí jẹ́. Ọba yìí, orúkọ tí ń jẹ́ kọ́ yìí ni Abdulsalam lórúkọ rẹ̀ ń jẹ́, àbí Musa lórúkọ rẹ̀ ń jẹ́, àbí Johnson lórúkọ rẹ̀ ń jẹ́. Mo fẹ́ kẹ́ debunk ẹ̀ instead of the abuse. Ẹ jáde kẹ́ debunk àwọn nǹkan tí wọ́n kọ jáde. Mo fẹ́ kẹ́ ẹ gbà á. Ẹni tó bá fẹ́ kó gbà á, kọ́ lọ rí ẹ̀ka. Tó bá wà ká lódìdí, kó wá debunk. Tẹ́ ẹ bá kà lẹ́wàá rí effort táwọn rọ́bìtà tí wọ́n ṣe níbẹ̀rẹ̀ pẹpẹpẹpẹ nígbà tí wọ́n fi ń fi òótọ́ ọdún tí wọ́n fi ń ṣe adúrúbi tí wèé lọ. Àmọ́ nígbà tá a fi débi kan, wọ́n wọlé sí wọn lára. Ẹlòmíì ti gbàgbé pọ́n ti fi Kùránì búra, ó ṣẹ́rí padà lẹ́yìn lọ́ba níkà. Lọ́ba níkà ti lè sọ̀rọ̀ ju ebọ́rọ̀ náà mo gbé síwájú ẹ ò ní lábọ̀ rí. Ebọ́rọ̀ ni mo gbé síwájú ilẹ̀ fi mọ̀ pé nǹkan ọ̀dà nílùú Ògbómọ̀ṣọ́. Ìbọ̀rọ̀ ni mo gbé síwájú yín, ìbọ̀rọ̀ ni mò ń sọ tẹ́ fi wá bá ẹ ò ní lábọ̀ rẹ sẹ́ pé káwọn kan ṣiṣẹ́ kẹ́yìn ọmọ jẹ́lẹ̀ yín wákàlẹ̀, ẹ ò ní lábọ̀ rí. Ọ̀rọ̀ ni mo sọ, ìwé ni mo kọ, òógùn mi ni mo ṣe gbogbo tí mo ṣe ń gbà náà tí mo fi fún yín even up till now. But ẹ sáré kálẹ̀ káàkiri gbogbo ilé àwọn commissioners of police, ọ̀dọ̀ governor òde lẹ́mú gbogbo òwe yìí lọ nígbà náà torí pé ká lè bá lálàáfíà nílùú. Ẹ ti wá gbàgbé pé ti ṣe. I have the record. Wọ́n wá tún wọ́n padà lọ rí báyìí nínú ilé tí wọ́n twist yín. Lọ́ba ní ká wá dọ̀tá yín, máa dọ̀tá yín dalẹ́ ni, torí pé pẹ̀lú gọ́lọ́ mi ò ní bá lábòsí ṣe. Ẹ ò ní lábọ̀ rẹ̀, ò ní lábọ̀ rẹ̀, ní lábọ̀ rẹ̀. Ìwọ tó bá mọ̀ pé ó bá wà nínú position yẹn, tètè lọ rí mọ bẹ́ Ọlọ́run àforíjìn. Tó tí ì bá ṣe bẹ́ẹ̀, tó o bá ti bímọ tán, alhamdulillahi, Ọlọ́run mú afẹ́fẹ́ kan kò rọ́ọ̀lù ẹni tó bá fẹ́ràn nínú wọn, yóò di létí, yóò sì yóò lọ láhán tí ò ní wúlò fàyè. Tó wáyé pé mi lọ fẹ́ kémi ò dákẹ́ lórí ọ̀rọ̀ ìlú o, mi ò ní dákẹ́ until we put things right. Ẹ jẹ́ kí gbogbo ayé jáde, ẹ̀yin náà, ẹ̀yin rádaràdà, ẹ jáde, ẹ̀yin àfọ́ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ jáde kẹ́ ẹ sọ fún ayé pátápátá wípé kò sọ́wọ́ Òrùmọ̀gẹ̀gẹ̀ lórí nǹkan tó wà nílẹ̀. Ẹ jẹ́ kán mọ̀ pé láàrin ara yín ni àjòyè àjòyè nínú ìgbà kí wọ́n ní èyí tẹ́ ẹ ti dàrú yẹ túnṣe kí gbogbo ayé ọmọ dáná ọ̀kan tẹ́ ẹ ti parí ọ̀kẹ́ tó wọ́n mọ̀ gbé mi, ẹ mọ̀ tọrùn bọ́ bí, ẹ mọ̀ tọrùn bọ́ bí, ẹ mọ̀ tọrùn bọ́ bí ẹ wá fẹ́ mólúwa rẹ̀ lónírọ́. Ẹ wá fún mi èmi o, láàrin mi pẹ̀lú yín, ẹ má debunk nǹkan tí wọ́n bá sọ. Ẹ má wùlẹ̀ pé yẹn pé kó bú mi. Ẹ sọ fún mi pé lọ́ba níkà, nǹkan tó kọ yìí irọ́ ni, èsì rẹ̀ ní ibi tó jó òótọ́ rẹ̀. Nítorí náà, fún irọ́ tó pa yìí, kò ní dáa fún ọ, kò ní ṣe báyìí fún ọ, kò ní ṣe báyìí fún ọ, kò ní ṣe báyìí. Lábẹ́ pé ẹ ti fún mi lésì pé nǹkan tí mo sọ ọ̀dá ni, láti wá discover pé no, èmi náà parọ́ ni, tí ọ̀rọ̀ mi náà gbà kan gbé mi ṣépè. Àmọ́ tí kò bá rí bẹ́ẹ̀, èyí tẹ́ ń ṣe lọ wàhálà, tí wọ́n bá ní mi ò ṣe ìpè fún yín ní kọ̀ọ̀kọ̀, irọ́ ni mò ń pa fún yín o. N tí mò ń ṣe fún yín ní kọ̀ọ̀kọ̀ lẹ́ni tí mò ń ṣe ní gbangba káyé orí tèmi ò ní kọ̀ọ̀kọ̀ kan níbi kankan. Gbogbo ẹ̀yin tẹ́ dúró ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run, Ọlọ́run, mo bẹ̀ wọ Ọlọ́run. Ó ní iṣẹ́ kan tó hàn sí wọ Ọlọ́run wa tó jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ wọ Ọlọ́run nínú àwọn tí mo ti ń ṣe bọ̀ nígbèsí ayé mi. Mo wá bẹ̀ ọ́ pẹ̀lú ahọ́n iṣẹ́ tí mo ṣe yẹn, mo fi sí orí ahọ́n mi yìí. Gbogbo ẹni tó jókòó ti Ògbómọ̀ṣọ́ lórí òdodo, Ọlọ́run, mo tẹ́wọ́ àdúrà síwájú rẹ̀, mo bẹ̀ ọ́ ni, gbogbo wọn pátápátá, jẹ́ kí wọ́n rí bá ti ṣe, kí wọ́n rí ọ̀nà gbégbà, kó bá mi ṣe dáadáa. Ẹni tó bá wà nínú ìnira ní gbogbo wọn, Ọlọ́run má ṣàbá mi ṣe ìdẹ̀kùn fún wọn. Gbogbo ẹni tọ́nà wọn bá di, Ọlọ́run má ṣàbá mi ṣí ọ̀nà fún wọn. Àwọn èyí tọ́nà wọn ti da, Ọlọ́run má jẹ́ kó wá àbùkù kó kàn wọn. Ìwọ Ọlọ́run, lọ́la pé nínú ọkàn mi, láti inú ọkàn mi mo ti ń ṣe àdúrà yìí fún wọn. Ẹni tó bá ní ìgbàgbọ́ pẹ̀lú báyìí pé nítòótọ́ lòun dó ti Ògbómọ̀ṣọ́ ní ti dáadáa, Ọlọ́run bá mọ́ bẹ̀ ọ́, mo fẹ́ kó bá mi tẹ́wọ́ gba àdúrà yìí kọjá nínú iṣẹ́ tí mo ṣe léyìí tí wọ́n Ọlọ́run bá mi tẹ́wọ́ gbà nínú rẹ̀ ni mo ti fi sórí ahọ́n mi ni mo ti fi ń bẹ̀ wọ Ọlọ́run Ọba. Gbogbo àwọn tó jókòó ti òdodo, wọ Ọlọ́run má jẹ́ kójú tì wọ́n. Gbogbo àwọn tó sì jókòó ti aburú nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá mi dójú tì wọ́n, bá mi dójú tì wọ́n, fi wọ́n ṣẹ̀sín, fi wọ́n ṣẹ̀sín taratara, tẹbítẹbí, kí ló Ògbómọ̀ṣọ́ kó lè bá rojú, kó lè bá ráyè. Ṣé blogger ààfin ni mí? Mo fẹ́ fi hàn yín ní ìsìn pé blogger ààfin ni mí. Màá wá máa fi alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ àti àpèrè ìlú Ògbómọ̀ṣọ́, màá máa fi wọ̀nyí ní ìpè. Ẹ̀yin lẹ pè mí ní blogger ààfin. Màá wá fi àṣẹ tọ́lọ́run bá fi sí ara ààfin ọ̀hún àti àpèrè, màá fi wọ́n yín lépè. Àtẹ̀yìn tẹ̀ ń pèrè ayé láàfà kẹ́ wá lérò pé bóyá yóò ṣe àbí kò ṣe. Àwọn aláìní làákàyè, ẹ fún Ògbómọ̀ṣọ́ nísìnyí. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.